مرحبا يا رمضان، مرحبا يا رمضان.
Àwọn ìkẹ́ àti ìgẹ̀.
Àwọn ìkẹ́ àti ìgẹ̀.
Àlàyé minhum wal amwat.
Àwọn tí ń bẹ láyé àtàwọn tó ti kú.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Lórí àwọn ànábì Ọlọ́run.
Látẹ̀rí àwọn ànábì Ọlọ́run.
Lórí àwọn sàhábà.
Ó fi dédé àwọn sàhábà.
Lórí àwọn àtẹ̀lé ànábì kọ̀ọ̀kan.
Ó fi dédé àwọn àtẹ̀lé ànábì kọ̀ọ̀kan.
Àwọn tó gbaṣẹ́ lẹ́yìn wọn.
Àwọn tó gbaṣẹ́ lẹ́yìn wọn.
Àwọn lẹ́yìn àwọn sàhábà.
Lẹ́yìn àwọn sàhábà.
Àwọn tábì ní mákàn.
Àwọn tábì ní máa ń kàn.
Lẹ́yìn àwọn tábì ọkọ̀ àwọn mutakaddimun.
Lẹ́yìn àwọn tábì. Ọwọ́ kan àwọn mutakọ̀dìmún.
Lẹ́yìn tí wọ́n.
Lẹ́yìn tí wọ́n.
Ọkọ̀ sálàfù salihun.
Ọkọ̀ sálàfù sọ̀lẹ̀hún.
Lẹ́yìn tí wọ́n.
Lẹ́yìn tí wọ́n.
Wọ́n bọ̀ bẹ́ẹ̀.
Wọ́n bọ̀ bẹ́ẹ̀.
Mutaakhiruna nù. Hadith Nabawi.
Àdìsí Nabawi.
Ànábì sọ.
Tá Ànábì sọ.
Ma qalahu ar-rasul.
Ètò ọ̀pá Ànábì Muhammad ló sọ.
Wa fa'alahu.
Tó sì ṣiṣẹ́ lé lérí.
Ó sọ ó lò.
Ó sọ ó lò.
Ẹlẹ́ẹ̀kejì, ma qalahu ar-rasul.
Ètò ọ̀pá Ànábì sọ.
Wa lam yaf'alhu.
Ṣùgbọ́n kò ṣiṣẹ́ lé lérí.
Kìí ṣe pé ò fẹ́ ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a fà wá sọ́rọ̀ pé gbogbo ẹ̀kọ́ l'Ànábì ṣe.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sábà wá sọ lánàá pé kìí ṣe gbogbo ẹ̀ l'Ànábì ṣe.
Ìdí Mudirul Markaz ní wíwò.
Èyí tí bàbá Mùdírù ń wí ni.
Láàrin jẹta sí ìjẹ̀ló pé gbogbo ẹ̀kọ́ l'Ànábì ṣe, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Kìí ṣe gbogbo ẹ̀ ló ṣe.
Kìí ṣe gbogbo ẹ̀ ló ṣe.
Àmọ́ kìí ṣe pé kò fẹ́ ṣe.
Ṣùgbọ́n kìí ṣe pé kò fẹ́ ṣe.
Bí ájàlé rẹ̀ ti mọ́ ni.
Bí ájàlé rẹ̀ ṣe mọ́ ni.
Ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí.
Ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí.
Ẹ̀tí al-amiru nahi wala ahadun abarra fi qawli la minhu wala na'am lànàbì. Ẹni tí pé ẹsẹ̀ nǹkan tí ó sì sí lànàbì.
Ẹni tí ó pé ẹsẹ̀ nǹkan tó ń lọ sì sí lànàbì.
Ṣùgbọ́n tí ọjọ́ orí àti ìsẹ̀mí ọ̀ka kan ògùn débẹ̀.
Tí ọjọ́ eré àti ìsẹ̀mí tí ó kò débẹ̀.
Àtàwọn ìṣẹ̀lẹ̀ ayé tí ń ṣẹlẹ̀ ńjọ́ náà lọ́hùn-ún.
Àti gbogbo ìṣẹ̀lẹ̀ ayé tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ńjọ́ náà lọ́hùn-ún.
Ọlọ́kọ́ ṣàlékún dáadáa fún gbogbo wọn.
Ọlọ́kọ́ ṣàlékún dáadáa fún gbogbo wọn.
Ma qala ar-rasul wa lam yaf'alhu. Tí Ànábì sọ tí ò ṣe.
Èyí tí Ànábì sọ tí ò ṣe.
Ó ní ká ṣe é pọ́dà.
Tó wá ní ká ṣe pọ́dà.
Òun ní kò kejì èyí tó sọ tó ṣe.
Òun ní kò kejì èyí tó sọ tó ṣe.
Àmì wa ń bẹ fa'alahu ar-rasul wa lam yaqulhu. Ànábì ṣe àmọ́gọ̀rọ̀.
Ànábì ṣe ṣùgbọ́n kò sọ̀rọ̀.
Irú àdísì báhùn.
Irú àdísì báhùn.
A wá sí àdísì inú ilé.
A wá wá sínú àdísì inú ilé.
Sáà ní ọkọ sáya.
Láàrin ọkọ sáya.
Láàrin bàbá sọ́mọ.
Láàrin bàbá sọ́mọ.
Ànábì sọ.
Ànábì sọ.
Ṣùgbọ́n kò ó ṣe.
Ó ṣe.
Ṣùgbọ́n kò sọ mọ́ ọ̀rọ̀.
Ṣùgbọ́n kò sọ mọ́rọ̀.
Àwọn ìyàwó ní sọ pé Ànábì ṣe báyìí.
Àwọn ìyàwó Ànábì ní sọ pé Ànábì ṣe báyìí.
Àwọn ọmọ Ànábì sọ pé ṣe báyìí.
Àwọn ọmọ Ànábì sọ pé Ànábì ṣe báyìí.
Àwọn sàábí kọ̀ọ̀kan sọ pé ṣe báyìí.
Àwọn sàábí kọ̀ọ̀kan sọ pé ṣe báyìí.
Mọ́sàlá mọ́sàlá.
Lápèjúwe lápèjúwe.
Ànábì lọ lé tọ́jọ́ kan.
Ànábì lọ lé tọ́jọ́ kan.
Ẹ̀sìn Yorùbá Ànábì máa wẹ́pọ̀ yìí. Ẹ Yorùbá Ànábì dáadáa. Àwẹ́ di mélòó nísìn? Àwọn fi á ní rántí àníwọ̀n Yorùbá Ànábì máa. Abdullahi ibn Abbas.
Abdullahi ibn Abbas.
Tí bá gbàgbé.
Báwọn bàbá bá gbàgbé.
Òun wá fẹ́ òun àlétò.
Òun wà létọ̀.
Tí ń palẹ̀ máa ti ṣe fúsárì.
Ń palẹ̀ máa ti ṣe fúsárì.
Ànábì wá fẹ́ wọlé.
Ànábì fẹ́ wọlé.
Ẹ́ lọ́wọ́ pé ìtọ̀ bá sá lọ fún, ìtọ̀ bá sá lọ Ah, ló bá sáré jáde.
fún. Ìtọ̀ bá sá lọ díẹ̀. Ló bá sáré jáde.
Ànábì ní tọ́ tiẹ̀.
Ànábì wá sọ fún pé tọ́ tiẹ̀.
Ní ànàkùnlá.
Ànàkùnlá.
Àìlọ́ pé kò sí tọ̀ mọ́.
Kò sí ìtọ̀ mọ́.
Ànábì náírà ọ̀tọ̀ ọ̀tọ̀ tọ̀tọ̀ fẹ́.
Ànábì ní rárá ọ̀tọ̀ ìtọ̀ rẹ̀ tọ̀ fẹ́ tọ̀.
Ẹyọ wà ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀sìn pé ìtọ̀wọ́ ò ní wá mọ́ lóòótọ́.
Ìtọ̀ náà ní wá mọ́ lóòótọ́.
Ànábì wá ní ká Ànábì wọlé. Ànábì wá bá Ànábì gbàgé lọ́wọ́.
Ànábì wá wọlé, ó wá bá Ànábì gbàgé lọ́wọ́.
Ẹ máa sọ tá fẹ́ mú bẹ̀ o. Máa fa'alahu wa lam ya'mur bihi wa lam yaqul, ó ṣe kọ̀ wá sọ pé ẹ̀yin náà máa lọ síbẹ̀.
Ó ṣe ṣùgbọ́n kọ̀ wá pa wá láṣẹ pé ẹ̀yin náà máa ṣe bẹ́ẹ̀.
Súnà sí ni.
Súnà sí ni.
Àdísì ni.
Àdísì ni.
Náà ni Ànábì bá ṣe fúsárì.
Ànábì wá ń ṣe fúsárì.
Ó ṣe é tán pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó ṣe é tán pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ó wá jáde.
Ó wá jáde.
Wá ní Abdullahi náà wá wọlé.
Abdullahi náà wá wọlé.
Ibn Abbas náà ni.
Ibn Abbas náà ni.
Àbí Ibn Mas'ud. Ọ̀kan náà méjì náà.
Ọ̀kan Náà ni.
Tó rọ̀ lọ sọ ní ọ̀rọ̀ pé òun lo iye ọdún 10. Ẹ́ ọ̀tọ̀ lẹ́yìn. Ànábì ó sọ fún wípé ó ṣe dá, ó wá gbá òun létí rí. Aranta wínú. Ànábì kí má fò síbẹ̀ kí n yanjú ti bí. Bá bá jáde, òun náà bá, Ànábì wá, ìwọ náà wọlé.
Ànábì wá ní wọ́n náà wọlé.
Àìmọ́ lọ, ìwọ náà wọlé.
Ẹ máa lọ, Ànábì wá pọ̀ pé wọ́n náà sá wọlé.
Gbági ọwọ́ rẹ wá.
Gbági ọwọ́ rẹ wá.
Kí n bọ́ gbé lọ́wọ́ bó ti bèmí náà gbé.
Kí n bọ́ gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí ó ti
Òun bá yarí pé ààrẹ lẹ́mọ́ lẹ́mọ́ kí lè jú wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi tẹ́bí ò ní sí fún ọ.
Kí ló dé tí wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi tẹ́bí ò ní ṣe bẹ́ẹ̀ fún ọ?
Ẹ wo orú ọ̀gá báwọn.
Ẹ wo orú ọ̀gá bá ní.
Ẹ wo orú elérí báwọn.
Ẹ wo orú elérí bẹ́ẹ̀ ni.
Ẹ wo orú aṣíwájú báwọn.
Ẹ wo orú aṣíwájú bá ní.
Ẹ ń káànú ọmọ lẹ́yìn rẹ̀.
Ó ń káànú ọmọ lẹ́yìn rẹ̀.
Dákun ọ̀rọ̀ tá a sọ lánàá, ẹ̀yin ọ̀gá wa Nàìjíríà.
Ẹ dákun ọ̀rọ̀ tá bàbá bá wa sọ lánàá, ẹ̀yin ọ̀gá wa Nàìjíríà.
Ẹ bá a so pọ̀ mọ́.
Ẹ bá wa so pọ̀ mọ́.
Ẹ rántí àwa tá ń bẹ lẹ́yìn.
Ẹ rántí àwa tá ń bẹ lẹ́yìn.
Irhamu man fil ardi yarhamukum man fis sama.
Ẹ̀kẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lókè, ẹ̀kẹ́ àwa tá wà ń sálẹ̀.
Ọba tó wà lókè gbogbo yín.
Ọba tó wà lókè gbogbo yín.
Yóò tún kẹ́ ẹ̀yin náà sí.
Yóò tún kẹ́ ẹ̀yin náà sí.
Bá Ànábì ṣe lò ó pẹ̀lú àwọn sàhábà nù.
Bá Ànábì ṣe lò ó pẹ̀lú àwọn sàhábà nù.
Ó wá gbàgé lọ́wọ́ fún ọmọ ẹ̀yìn ẹ̀.
Ó wá gbàgé lọ́wọ́ fún ọmọ ẹ̀yìn ẹ̀.
Torí ìyẹn yarí pé ó gbé wá náà níṣẹ́.
Ìyẹn yarí pé rárá, Ànábì takú pé ó gbé wá náà ni.
Ó wá fi ṣe fúsárì.
Ó wá fi ṣe fúsárì.
Ànábì náà wá dóde wá gbé fún.
Ànábì náà wá dóde wá gbé.
Irú ẹ̀ pọ̀ o.
Irú ẹ̀ pọ̀.
Irú ẹ̀ pọ̀ gan.
Irú ẹ̀ pọ̀.
Làwọn onímọ̀ àṣàjọ.
Àwọn onímọ̀ wọ́n ṣàjọ.
Ma fa'alahu ar-rasulu wa lam yaqulhu.
Èyí tí Ànábì ṣe tí ọ̀pá aláṣẹ pé ká máa ṣe.
Ọ̀pẹ̀ tó sì ṣe é.
Ó sì ṣe é.
Wọ́n sọ mọ́nú àdísì.
Wọ́n sọ mọ́nú àdísì.
Àwọn wá gbé kalẹ̀ wípé táwa fẹ́ pé àdísì Ànábì mélòó láwà pín sí nísìnyí. A rí àdísì kùdùsí.
A rí àdísì kùdùsí.
Àwa rí àdísì nábáwí.
Àwa rí àdísì nábáwí.
Nábáwí láwà pín sí bí mẹ́ta.
Nábáwí láwà pín sọ́nà mẹ́ta.
Ma fa'alahu ar-rasul, ma qalahu ar-rasul wa fa'alahu.
Èyí tí Ànábì sọ tó náà ṣe.
Ó dé ní.
Ó dé ní.
Lábẹ́ nábáwí náà ni.
Lábẹ́ nábáwí nù.
Ma fa'alahu ar-rasul wa lam yaqulhu.
Èyí tí Ànábì ṣe tí ó wá pa wá láṣẹ pé ká máa ṣe.
Tó sì jẹ́ pé nǹkan rí náà ni.
Tó sì jẹ́ pé nǹkan rí ni.
Ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta ni kí ni? Ma qalahu wa lam yaf'alhu.
Èyí tí Ànábì sọ tó wọ́n wá ṣe é.
Tí ó ti kìí ṣe pé kò fẹ́ ṣe.
Kìí sọ wípé kò fẹ́ ṣe é.
Kádàrá bígbà tí rí ọ̀jẹ́.
Kádàrá bígbà ṣe rí ni ọ̀jẹ́.
Èyí ń jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin.
Ìyẹn jẹ́lẹ̀kẹ́.
Àdísì jọ wá ẹlẹ́ẹ̀kẹrin. Àbí kẹta?
Kẹta.
Àbí mi làwẹ́ ń gbò ní. Àdísì kúdùsí àti àdísì nábáwí. Nábáwí làwá ń pín. Àkọ́kọ́ jẹ́ kí ni? Sígá rẹ̀.
Ma fa'alahu ar-rasul, ma qala ar-rasul
wa fa'ala. Ẹlẹ́ẹ̀kejì.
Ma fa'ala ar-rasul wa lam yaqulhu.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ma qala ar-rasul wa lam yaf'al.
Ẹlẹ́ẹ̀kẹrin, òun lè tí wọ́n ṣe ń sojú ẹ̀. Àfá aládìsínú.
Ẹlẹ́ẹ̀kẹrin lè tí wọ́n ṣe sojú Ànábì.
Òun láwà pé tẹ̀kìrìr.
Òun láwà pé tẹ̀kìrìr.
Tẹ̀kìrìr nù.
Tẹ̀kìrìr.
Ọ ẹ̀ndọ́sì ẹ̀.
Ọ ẹ̀ndọ́sì ẹ̀.
Òun kọ́ sọ.
Òun kọ́ sọ.
Òun kó sì ṣe.
Òun kó sì ṣe.
A máa sàábé ṣe ń sojú ẹ̀.
Àwọn sàábé ṣe ń sojú ẹ̀.
Àbí wọ́n sọ fún wípé a máa ń ṣe báyìí o.
Àbí wọ́n sọ fún Ànábì pé a máa ń ṣe báyìí.
Ó wá pé ẹ má ṣe.
Òun pé ẹ má ṣe.
Tó bá rọ̀ yín lọ́rùn.
Tó bá rọ̀ yín lọ́rùn.
Torí tó bá ti ní ẹ má ṣe, ó ti di màrúm.
Tọ́bá tánàbí bá ti kọ̀ pé ẹ má ṣe, ó ti dè wọnú.
Ó ti di màrúm.
Ó ti dè wọ̀.
Irú lápèjúwe, èyí táwọn sàábé mú tí wọ́n ṣe lójú ẹ̀.
Èyí táwọn sàábé ṣe sójú Ànábì.
Àbí tí wọ́n sọ.
Àbí tí wọ́n sọ.
Tó sì àkọ́rà rẹ̀.
Wọ́n wá gbà á.
Òun náà pọ̀ rẹpẹtẹ.
Òun náà pọ̀ rẹpẹtẹ.
Nígbà tọ́rọ̀ yẹ sàálúnaka anil mahidi ó dé. Wọ́n bọ̀ á béèrè ọ̀rọ̀ haida lọ́wọ́ rẹ̀.
Wọ́n bọ̀ á béèrè ọ̀rọ̀ haida lọ́wọ́ àwọn Ànábì.
Nínú Suratu Nisa ìkọ́. Yasalunaka anil mahid. Suratu Baqara ni. Ọ̀, wọ́n bọ̀ á béèrè ọ̀rọ̀ haida lọ́wọ́ rẹ̀ o.
Wọ́n bẹ̀rẹ̀ á béèrè ọ̀rọ̀ haida lọ́wọ́ rẹ̀.
Tí à ń ṣe nǹkan oṣù.
À ń ṣe nǹkan oṣù.
Tóbìnrin máa ń ṣe wọn.
Tóbìnrin máa ń ṣe ni.
Ká má fọwọ́ kàn wọ́n.
Ká má fọwọ́ kàn wọ́n.
Rárá rárá ni.
Rárá ni.
Àbí ká máa dọ́gbọ́n sí i.
Àbí ká máa dọ́gbọ́n sí i.
Lágbà tí ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́.
Nígbà tí ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́.
Ẹ bá ń kí àyà náà tẹ bá ti rí.
ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن.
فإذا تطهرن.
فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله، إن الله يحب التوابين ويحب المتطهرين.
إن الله يحب التوابين ويحب المتطهرين. Àwọn cases tó wà ń bẹ̀ yẹn ó tó mẹ́rin.
Àwọn case tó wà ń bẹ̀ yẹn ó tó mẹ́rin.
Ìyá àyà kan sùn ní náà.
Ibi àyà kan sóní náà.
Yas'alunaka anil mahidi, wọ́n bọ̀ wá béèrè nípa mahidi lọ́wọ́ rẹ̀ àìdá.
Wọ́n bọ̀ wá bèèrè pa áìdọ̀ lọ́wọ́ rẹ̀.
Ó wá lọ sígá mahidi makan.
Ọwọ́ lọ sí gàmà yìí màkánì.
Nígbà tó ti lè sígá makan yẹn, mahidi yẹn ó ti túmọ̀ méjì.
Nígbà tó ti débi sí gàmà kánì yẹn, ó ti túmọ̀ méjì.
Mahid.
Mahid.
Ó ti lo mahidi yẹn ti túmọ̀ zamanul haid.
Mahid yẹn ti túmọ̀ sámánù lẹ́ẹ̀d.
Ó sì túmọ̀ makanul haid.
Ó sì ti túmọ̀ màkánù lẹ́ẹ̀d.
Zamanul haid náà ni àsìkò tí wọ́n fi ń ṣe period.
Sámánù lẹ́ẹ̀d Ní àsìkò tí wọ́n fi ń ṣe píríọ̀dù.
Ọlọ́jọ́ 3, ọlọ́jọ́ 4, ọlọ́jọ́ 7, ọlọ́jọ́ jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́jọ́ 3. Ọlọ́jọ́ 4. Ọlọ́jọ́ 7. Ọlọ́jọ́ jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ká súnmọ́bìnrin gbà náà àbí á má fọwọ́ kàn
Tí ká súnmọ́bìnrin gbà náà bí a má fọwọ́ Lásìkò yẹn.
lásìkò yẹn? Àbí tí bá ti di mahidi ojú iléeṣẹ́,
Àbí ojú iléeṣẹ́ gẹ́gẹ́.
tá bá tú sí makanul haid,
Tá bá kú sí màkánà lẹ́ẹ̀d.
ojú ara obìnrin.
Ojú ara obìnrin.
Ṣé ní ká má débẹ̀ ni àbí zámánù gangan ni ká jìnà sí, ká má dé ara rẹ̀ ní gbogbo ọjọ́ 5 ní mẹ́sẹ̀ àìdà ni?
Ojú iṣẹ́ gẹ́gẹ́ ní ká jìnà sí ní àbọ̀hún gẹ́gẹ́ fún ara rẹ̀ ká jìnà sí òun pátápátá. Gbogbo ọjọ́ tí èsè ká má dé ara rẹ̀ rárá.
Àti ẹ̀mọ́ fọwọ́ kàn.
Láti ẹ̀mọ́ fọwọ́ kàn.
Kó sì má dáná fún ajẹ́.
Ó sì má dáná fún ajẹ.
Ká sì má dìgbà fọwọ́ kan ra wa báyìí.
Ó sì má débi pápọ̀ ọkàrà báyìí.
Fa'tazilu an-nisaa fil mahid. Mahidi ó ti túmọ̀ zamanul haid, ó sì túmọ̀ makanul haid tí ṣe fáríjù obìnrin. Ó di mélòó báwọn? Masáìlú wà ń bẹ, àwọn ìjábò wà ń bẹ, àwọn kan ní àà zamanul haid ó ṣe nǹkankan. Nígbà ẹ máa yẹn dì ní.
Sáma yan di ní.
Zamanu kọ́ ni wọ́n ń wí.
Sámánù kọ́ ni wọ́n ń wí.
Makanul haid ni.
Mọ̀kánù láìdì ni wọ́n sọ.
Ojú ara obìnrin.
Ojú ara obìnrin ni wọ́n sọ.
Ká sọ̀kalẹ̀ ń bẹ̀ o.
Ká sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
Ojú ara obìnrin yìí náà.
Ojú ara obìnrin yìí náà.
Wọ́n náà tún ní masáìl.
Òun náà tún láwọn àpèjúwe.
Nípa sísúnmọ́ra ẹni bára ẹni lò pọ̀.
Nípa súnsún mára ẹni bá nara ẹni lò pọ̀.
Ojú ọ̀rọ̀ nù ni.
Ojú ọ̀rọ̀ nù.
Fa'tazilu an-nisaa fil mahid.
قل هو أذى فاعتزلوا النساء في المحيض.
Tọ́lá àwọn Yahudi ló wá béèrè.
Àwọn Yahudi ló wá béèrè lọ́wọ́ Nábì.
Wípé kunna nujami azwajana fil mahid. A máa súnmọ́ àwọn obìnrin wa.
A máa súnmọ́ àwọn obìnrin wa.
Tí wọ́n bá ń ṣe píríọ̀dù lọ́wọ́.
Lásìkò tí wọ́n bá ṣe píríọ̀dù lọ́wọ́.
Wọ́n sì tún béèrè béèrè kejì ń bẹ̀.
Wọ́n tún béèrè béèrè kejì bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀fi gbúrú ẹnu àyà tó dáhùn gbogbo ẹ̀ papọ̀.
A fi kúrò rẹ̀ nínú ayé àwọn tó dáhùn méjèèjì papọ̀.
Wa nujami'uhunna fi dubur. A máa súnmọ́ wọn láti ojú ilé ìgbẹ́.
A máa súnmọ́ àwọn ìyàwó wa láti ojú ilé ìgbẹ́.
Ó di mélòó báwọn? Yẹn pé wọn ò ní ṣe lójú ojú ara tó fi ń tọ̀. Níjọ́ mi táwọn bá fẹ́ sá gbádùn àwọn tó wá ti ìbọn lé ìgbẹ́.
Lọ́mí táwọn bá tún fẹ́ gbádùn ara wọn, àwọn àtúntì ìbọlé ìgbẹ́.
Ó di mọ́sálà mélòó?
Ó di méjì.
Mọ́sálà kẹta nú àyà kan náà.
Inú àyà kan náà, mọ́sálà kẹta.
Òun náà ni mọ́sálà wípé a máa ṣe i'tizal. Wa kunna na'tazil. Wa kunna na'tazil. Wọ́n láwọn súnmọ́bìnrin nínú haida, àwọn a sì máa ṣe lójú ojúlé ìgbẹ́. Ìgbà míì sì ń bẹ na'tazilu, a máa ń ṣàṣeyẹ.
Ìgbà mí ń bẹ àwọn ó ṣe níbi Lójú ara gẹ́gẹ́ tí ń ṣe àìdọ̀ Àbí bí màá ní Yorùbá ń bọ̀.
Lójú ara. Àmọ́ tí mọ̀ ní yìí máa ń bọ̀, àwọn ò fẹ́ kó doyún, àwọn wà yẹ̀.
Àwọn ọ̀fẹ́ kó doyún. Àwọn àsóyẹ̀.
Ẹ̀yẹ lè bó ńláńlá kílẹ̀ pẹ̀lú yìí wọ́n máa wá kalẹ̀. Àṣeyẹ.
Àṣeyẹ.
Èyí tí wọ́n ń torí rìdúọ́wà látara rìdúọ̀, àwọn àpẹẹrẹ rìdúọ́wà.
Látara Àwọn àpẹẹrẹ ìgbọ́ wà.
Á dá padà.
Á dá padà.
Òun ni wọ́n wá ń lo kọ́ńdọ̀m fún.
Òun ni wọ́n wá lo kọ́ńdọ̀mù fún.
Wọ́n gbà wọ́n dọ́gbọ̀n ẹ̀ títí lọ́wọ́ di kọ́ńdọ̀m.
Nígbà wọn dọ́gba ẹ̀ títí wá di kọ́ńdọ̀mù.
Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún.
Ìbéèrè mẹ́tẹ̀ẹ̀ta ni.
Fílmà hídì.
Ní lójú ara tó ń ṣe é Àti lójú ìdí.
Àti fi dúbòrì. Ìdí ìyàgbẹ́.
Ìdí ìyàgbẹ́.
Torí dínà là ń pè kejì náà.
Ìdí náà là ń pè kejì.
Ẹlẹ́ẹ̀kẹta wá ní intizal.
Ẹlẹ́ẹ̀kẹta ló ní ẹ̀.
Ká máa yẹ.
Ká máa yẹ.
Ẹ wá wo àyà ìbá tó àyà òkè.
ويسألونك عن المحيض. قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله.
Ẹ gbọ́, ṣé gbọ́. Ṣé gbọ́ pọ́ǹtì yẹn?
إن الله يحب التوابين ويحب المتطهرين.
Inna Allaha yuhibbu at-tawwabina wa yuhibbul mutatahhirin. Inna Allaha yuhibbu at-tawwabina wa yuhibbul mutatahhirin.
إن الله يحب التوابين ويحب المطهرين.
Qira'a kan.
إن الله يحب التوابين ويحب المتطهرين.
Islam dá púpọ̀.
Ìsìláàmù dáa púpọ̀.
Ó tírèsì láìfò wa, usariya, manziliya, ahaliya, láìfò lé tọkọtaya, ó wá tírèsì láìfò wa sihiyya, àlàáfíà ọkọ, àlàáfíà aya, ẹ̀rí bẹ́ẹ̀. Nípa kásúmọ́bìnrin lásìkò haida tàbí sọ wípé àwọn kan bẹ àdísì ni, súnà ni, lam yaqulhu Rasul wa fa'alahu. Èyí táwọn sàábé sì ṣe tí ó fàálà rẹ̀, wọ́n tí wọ́n ṣe lójú àbí tí wọ́n sọ ọ́ fún un tó àkọ́ra rẹ̀ tí ń jẹ́ kíni, tí ń jẹ́ tẹ̀kìlìr nínú àdís. Ipò kẹ́ lónù, ipò kẹrin gọ́hùn nínú àdísì náà ló wà.
Náà àdísì náà ló wà.
Ìsìláàmù kẹnu, ó sì dá, ó sì gbààyè láti lè mọ́ tó fẹ́ ṣe.
Ìsìláàmù kan ló sì dáa, ó sì gbà yìí láti máa tó ọba fẹ́ ṣe.
Àyà kan oyún tó wá ní nìyẹn, ọmọ tí ó wà bí là ń ta là ń ṣàlàyé.
Oyún tó nínú àyà kan ni ọmọ tí ó wà bí làwọn bàbá ń ṣàlàyé fún wa ni.
Àwọn Yahudi ló sì wá béèrè.
Àwọn Yẹ̀húdí ló wá béèrè lọ́wọ́
Àǹfààní kan tí mo tún fẹ́ fún wa, àjọ mọ̀ kéwú.
Àǹfààní kan táwọn Àjọ mọ̀ kéwú.
Wọ́n pé àwọn masáìlù kan bẹ, àyàtò sùálì, àwọn masáìlù tí nínú Al-Qur'an tó jẹ́ pé tó bá jẹ́ pé masáìlù ilmiya ni, falsafiya ni, kìí sára Mákà ló bèèrè.
Gbogbo ìbéèrè tó bá ti jẹ́ ó jẹ́ Sáyẹ́ǹsì.
Science. Ìmọ̀.
Ìmọ̀ nípa sáyẹ́ǹsì.
Ará Mákà kọ́.
Ará Mọ́kà kọ́.
Yahudi ni.
Àwọn Yẹ̀húdí ni.
Ó wá lè jẹ́ Nàsárà.
Ó lè jẹ́ Nàsárà.
Àwọn ìjọ Jésù.
Àwọn ìjọ Jésù.
Ó lè jẹ́ Yahudi.
Ó lè jẹ́ Yẹ̀húdí.
Ìyẹ Mósè.
Àwọn ìjọ
Ó rá àwọn ti lẹ́kọ̀ọ́ ṣáájú.
Àwọn ti lẹ́kọ̀ọ́ ṣáájú.
Ẹ gbọ́. Wọ́n ti ń ka tíà.
Wọ́n ti ń ka tíà.
Wọ́n ti ka Old Testament, Mósè.
Mósè.
Wọ́n ti ka Testament New, Jésù.
Wọ́n ti ka ti Jésù náà.
Tó jẹ́ pé wọ́n ti lẹ́kọ̀ọ́, yẹ́sẹ̀ alúnẹ́ka ẹ́ yẹ́sẹ̀ alúnẹ́ka ánìlẹ̀ àǹfààlì, wọ́n bọ̀ abéèrè ogun lọ́wọ́ rẹ̀ tó àwọn ti ń jagun tẹ́lẹ̀. Yẹ́sẹ̀ alúnẹ́ka ánìlẹ̀ khamuri, wọ́n bọ̀ abéèrè ọtí lọ́wọ́ rẹ̀ tó yọ́ ti máa ń pọ̀ ọtí. Yẹ́sẹ̀ alúnẹ́ka ánìlẹ̀ àhílátì, wọ́n bọ̀ abéèrè nípa oṣù, ọ̀rọ̀ sáyẹ́nsì ni. Yẹ́sẹ̀ alúnẹ́ka ánìlẹ̀ róyì, wọ́n bọ̀ abéèrè ẹ̀mí lọ́wọ́ rẹ̀, ìbéèrè àwọn alùlùkìtàbì ni. Àwọn nǹkan tí wọ́n ń jẹ mọ́rọ̀ lé irú àǹfààní nísìnyí ń tàwtàrà Mọ́kà ni. Ọ̀rọ̀ jagun, ọ̀rọ̀ ajagun, ọ̀dọ́ àṣẹ kankan kọ̀díyà wọn ni. Àwọn ìbéèrè tó jẹ mọ́ tí tó bá jẹ́ ọ̀rọ̀ ẹbí, ọ̀rọ̀ ọjà, ọ̀rọ̀ àyànjú ilé, ara Mọ́kà lọ sábà ní.
Àwọn ìbéèrè tó bá jẹ́ tọ̀rọ̀ ẹbí lọ́jọ́rọ̀ ọdún lé ará Mọ́kà ní sábà máa ń níyì ni.
Ní pé àtọ̀ náà ní bẹ̀wà mọ́bí tó pọ̀ sí torí pé màlúmọ́tù tí wọ́n fẹ̀.
Àlùmọ́tì tí wọn ọ̀fẹ́ tó nǹkan.
Òmí yìí náà ni wọ́n láyé tó náà láyé kàràún.
Àwọn ọ̀lẹ́ kan wọ́n lè kọ́.
Lẹ́yìn ìgbà Ìsìlámù dé ni wọ́n tó tàsákáfà.
Lẹ́yìn ìgbà tí Ìsìláàmù dé wọ́n tó lọ́làjú.
Wọ́n tó tàhádàrà ní hadara sẹ́ dọ́dọ̀ wọn.
Lọ́làjú ṣẹ̀ṣẹ̀ dọ́dọ̀ wọn.
Ara wọn ni yẹ́sà alínàkà ánil máìdì.
Ara wọn ni Yẹ́sà náà lè mọ̀ yìí.
Ẹ̀hẹ́n, wọ́n bọ̀ á béèrè nípa period.
Wọ́n wá béèrè nípa píríọ̀dù.
Orí kankan bẹ̀.
عن أنس بن مالك رضي الله عنه.
Anas ọmọ Málìkì bá wa dá sí.
أن اليهود كانوا إذا هاضت المرأة فيهم.
Tíyàwó wọn obìnrin bá ń ṣe háídà.
لم يؤكلوها.
Wọn ní pátì.
لم يؤكلوها.
Ẹ̀hẹ́n, wọn ní bá jẹun.
ولم
Wọ́n sì ní jẹ́ ó dáná fáwọn jẹun. Wọ́n ní bá jẹun, wọ́n sì ní jẹ́ ó dáná fún wọn jẹun. Ṣé ń gbọ́?
ولم يجامعوهن في البيوت.
Wọ́n sì ní bá wọn Jọ wà nú ilé papọ̀, wípé kí wọ́n jọ máa sùn lérí bẹ́ẹ̀dì kan náà.
فسأل أصحاب النبي صلى الله عليه وسلم النبي.
Àwọn wá wádùn ànábì, wọ́n wá béèrè lọ́wọ́ ànábì.
فأنزل الله تعالى: ويسألونك عن المحيض.
Ṣẹgbọ́ bá wọ́n ṣe, ó ṣe wọ́n tó bá wá sánà díẹ̀. Anas ibn Malik, òun kìí ṣe pà ń gbílẹ̀ à ń fọ́ọ̀mù ẹ̀kọ́ ò.
Àwọn bàbá wa wọ̀ fọ́ọ̀mù rẹ̀ fún wa.
Wọ́n fi wá mú àyà wọn wá.
Wọ́n fi wá máyà wá.
فقال رسول الله صلى الله عليه وسلم: اصنعوا كل شيء إلا النكاح.
Ànábì wá dá wọn lóhùn pé gbogbo nǹkan ni ẹ máa bá àwọn ìyàwó yín ṣe pọ̀.
Ànábì wa Muhammad wá dáhùn ló pé gbogbo nǹkan ni ẹ máa bá àwọn ìyàwó
Àmọ́ ẹ má súnmọ́ lójú ojú ẹ̀jẹ̀.
Ṣùgbọ́n ẹ má sún mọ́ wọn lójú ẹ̀jẹ̀.
Ló fi jẹ́ pé á tu yípa ní tu sí zamaniya, á tu sí makaniya, almahidi sígá makan ni, ó lẹ̀ fún sẹ́ fún zamanu sọ́rọ̀ fún abẹ́ẹ̀kọ́ makan fún ní fatia mahid. Ẹ́ tọ́ ẹ má lo ẹ má jìnà sí wọn ní ara jíjẹ, àdáná jẹun, ẹjọ́ sùn lérí bẹ́ẹ̀dì, ẹjọ́ sọ̀rọ̀ papọ̀, ẹjọ́ sígbá, ẹjọ́ sàwó. Bí ọba tọ́ ọba kórìíra rẹ̀, tó bá kìsì ẹ̀ lẹ́nu, ọmọọmọ burú, orí kọ̀ sásẹ̀jẹ̀ lẹ́nu ẹ́ àbí tún sẹ̀jẹ̀ lẹ́nu ni.
Ọ̀sẹ̀jẹ̀ lẹ́nu. Ká má pọ̀ fún wọn láti bá wọn jẹun. Ká máa bá wọn ṣeré, ká bá wọn dápárá.
Àjọsùn.
Ká jọ sùn papọ̀ nínú ilé.
Ojú ọ́fíìsì là ní dé.
Ojú ọ́fíìsì ní ká má dé o.
Ibi tẹ́jẹ̀ tí ń jáde.
Ibi ẹ̀jẹ̀ ti ń wá.
Náà ní sánà díẹ̀ nù, ìwáyà rẹ̀ Látọ̀dọ̀ Anas ibn Malik.
Lórí wáyà rẹ̀. Látọ̀dọ̀ Anas ibn Malik.
Náà bá tó wá rí bẹ́ẹ̀.
Bàbá wá rí bẹ́ẹ̀.
Ojú síṣiṣẹ́ yìí náà wá tún lẹ́kọ̀ọ́.
Ojú síṣiṣẹ́ yóò tún náà lẹ́kọ̀ọ́.
Nípa sísúnmọ́ wọn.
Nípa súnmọ́ wọn.
Ó wá kù kéèsì méjì.
Ó wá kù kéèsì méjì.
Àṣọ pé bẹ́ẹ̀ là ń lọ tẹ́lẹ̀ o.
Àwọn àbọ̀ palẹ̀ mẹ́lẹ̀ pẹ́ bẹ́ẹ̀ làwọn lọ tẹ́lẹ̀.
Ìsúnmọ́bìnrin.
Ìsúnmọ́bìnrin.
Lásìkò haida.
Lásìkò haida.
Kí ni dọ́làrù ẹ̀?
Kí ni dọ́làrù rẹ̀?
Ìjìnà sóbìnrin.
Ìjìnà sóbìnrin.
Lásìkò rẹ̀.
Lásìkò haida.
Kí ni máa ń fa rẹ̀?
Kí láǹfààní tó wà ńbẹ̀?
Fọ́kùnrin.
Fọ́kùnrin.
Àti fóbìnrin.
Fóbìnrin.
Àfáà yìí tó jòkó, àfáà wa Ìsákà yìí.
Àfáà wa Ìsákà.
Ajínivẹ́sì, òun ti ṣe tíra kan jọ òun.
Àwọn ti ṣe tíra kan jọ òun.
Wọ́n pè ní àṣìhíyà, kílẹ̀ àbí kí ló kọ tíra náà? Qawaidu Siha.
Qawaidu Siha.
Gbogbo orúkọ bá ń bá ń bẹ́ẹ̀.
Gbogbo orúkọ bá ń bá ní bẹ́ẹ̀.
Ó gbé èèyàn jìnà.
Ó gbé èèyàn jìnà.
Láti lọ mọ kí ló mú àlàáfíà rẹ̀, kí ni ó sì kó bá àlàáfíà rẹ̀.
Láti lọ mọ pé kí ni ó máa àlàáfíà ara rẹ̀ àti kí ni ó tún kó bá àlàáfíà ara rẹ̀.
Tọ́ba ń súnmọ́ obìnrin lásìkò ní.
Tó bá ń súnmọ́ obìnrin lásìkò ní.
Àkọ́kọ́ nú ẹ̀ ni pé o lè kárùn.
Àkọ́kọ́ nú rẹ̀ ni kó kárùn.
Torí pé nǹkan tó dọ̀tí lára tiẹ̀ ní ń jáde.
Torí pé nǹkan dọ̀tí lára tiẹ̀ ní jáde nì.
Ọlọ́run fi ibẹ̀ ń sí páìpù ní tí ń kó dọ̀tí jáde.
Ọlọ́run fi bẹ́ẹ̀ ní ṣe páìpù ní tí ń kó ìdọ̀tí jáde.
Tá bá wẹ̀ lókè tá sí gbogbo nǹkan nù yàrá.
Tá bá wẹ̀ lókè tá ṣe gbogbo nǹkan nù yàrá.
A wá ṣe páìpù tí ó da omi sínú kílàngbẹ́ sọ́kàwé.
A wá ṣe páìpù tí ó da omi sínú sọ́kàwé.
Ìdọ̀tí ara.
Ìdọ̀tí ara.
Ìdọ̀tí inú.
Ìdọ̀tí inú.
Ìdọ̀tí inú ẹ̀jẹ̀.
Ìdọ̀tí inú ẹ̀jẹ̀.
Èyí tó kọ ọkùnrin náà pàṣì sóbìnrin láa.
Èyí tọ́kùnrin náà pàṣì sóbìnrin láa.
Bá tásìkò oṣù.
Lọ́ba tásìkò oṣù.
Ọlọ́run wá sọ lámbẹ̀.
Ọlọ́run sọ lámbẹ̀.
Ó ní kí àwọn màláíkà tí ń tọ́jú àlàáfíà ó kílì ní gbogbo ẹ̀ láti inú.
Ọlọ́run wá ní sọ fáwọn màláíkà tí ń tọ́jú àlàáfíà pé wọ́n tọ́jú rẹ̀ láti inú.
Yóò wá jáde.
Yóò wá bá nǹkan oṣù jáde.
Obìnrin ọba ti rí nǹkan oṣù rẹ̀ mọ́.
Obìnrin ọba ti rí nǹkan oṣù rẹ̀ mọ́.
Tí èsì pó ti dàgbà.
Tí èsì pó dàgbà.
Yóò máa sáré kígbe ẹgbàá mi rí nǹkan oṣù mi mọ́.
Yóò máa wá sáré kí yóò máa dàgbà.
Torí pé yóò máa kó bá àlàáfíà rẹ̀.
Torí yóò máa kó bá àlàáfíà rẹ̀.
Àwọn àdọ̀tí ara rẹ̀ jáde.
Àwọn àdọ̀tí ara rẹ̀ jáde.
Àfàwọn tó lọ ń sàlẹ́sà bí Nànà Fátímà tí ìṣe period.
Àbí àwọn tó lọ ń sàlẹ́sà bí Nànà Fátímà tó wọ́n ṣe kóṣù.
Ó sì tó kọ àwọn obìnrin bẹ́ẹ̀ tí ìṣe o.
Wọ́n wá kọ́ àwọn obìnrin bẹ́ẹ̀ tí ìṣe.
Àmọ́ wọ́n máa rí àpẹẹrẹ pé àsìkò mi ti tó.
Àmọ́ wọ́n máa rápẹẹrẹ pásìkò mi tó ní.
Àtẹ́lẹwọ́ rẹ̀ àbẹ́tè.
Àbẹ́tè.
Yóò pọ́n.
Yóò pọ́n.
Àbọ́yàn méjèèjì.
Àbọ́yàn méjèèjì.
Yóò wú bákan bákan.
Yóò wú bákan bákan.
Yóò sì máa dùn ún.
Yóò máa dùn
Tí ó fi mọ̀ pé àsìkò píríọ̀dù lòún wà yìí.
Yóò fi mọ̀ pásìkò píríọ̀dù lòún wà yìí.
Ṣùgbọ́n kọ́ máa jáde òun lọ́dà.
Wọ́n máa jáde.
Ìwà tí nǹkan díẹ̀ ìdọ̀tí wá jáde nínú ilé, ìwọ tó wá lọ tì díbọ̀ ọ́.
Ìgbà tí ìdọ̀tí jáde nínú ilé, ìwọ tó wá lọ ti dìbọ̀.
Ó wá dàbí pé ọlọ́ ti dìbọ̀ ẹnu páìpù tí omi ilé ìwẹ̀ fi ń jáde, olóògbẹ́ngbẹ́ ọ́.
Olóògbé ń gbé ọ́, páìpù tí wọ́n ń gbómi ìwẹ̀ jáde láti bẹ́ẹ̀ tó lọ bá jẹ́ lùsùn lọ bá mú kókókó.
Bọ́rọ̀ rẹ ti rí nù.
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 Ọṣẹ tí wọ́n fi wẹ̀kù.
Ọṣẹ tí wọ́n èwẹ̀ kú.
Àti kàǹkà tó já.
Àti kàǹkà tó já.
Àti ìdọ̀tí omi.
Àti ìdọ̀tí omi.
Ó ń gbé mi nù.
Ó ń gbé gbogbo ẹ̀mí ni.
Tó bá ti súnmọ́bìnrin rẹ̀, ó mí sí lá.
Tó bá ti súnmọ́bìnrin rẹ̀, Ó mí sí lá.
Ó mí.
Ó mí sí lá.
Mímí tó bá mí kanlẹ̀.
Mímí tó bá mí kanlẹ̀.
Ń lọ sọ́dọ̀ ara rẹ̀ ni.
Ń lọ sọ́dọ̀ ara rẹ̀.
Tó náà bá ti mí kanlẹ̀.
Tó náà mí kanlẹ̀.
Yàrújù mi ń bèèlì súlbì wọ́n tàrá ibi. Tó náà bá ti mí kanlẹ̀, tí wọ́n bá mí padà báyìí, ó gbé tiẹ̀ náà.
Tó náà bá mí kanlẹ̀, bí wọ́n náà bá mí tiẹ̀ báyìí, ó gbé tiẹ̀ náà.
Ó sọ gbọ́n tá dà sí.
Ọ̀sọ́ bá dáadáa sí.
Ilé ẹ̀ ti ń kárùn.
Ilé ẹ̀ ti ń kárùn nù.
Éèdì wọn bẹ̀.
Éèdì wọn bẹ̀.
Wọ́n bá dákọ̀ àwọn àrùn. Sọ́ọ́rọ́.
Sọ́ọ́rọ́ òun náà wà.
Ní ẹ̀ bá ti gbóbi sùn haida, ó kó sọ́ọ́rọ́.
Ní ẹ̀ bá ti gbóbi sùn lásìkò kó oṣù, ó kó sọ́ọ́rọ́.
Ìjà pé sọ́ọ́rọ́ ni pé ò ní mọ bí ẹpọ̀n rí ó sì máa ṣe bákanbákan.
Ìgbẹ́ ń pè sọ́rọ́ ní pọ̀ ní bàbá sákàrí lọ́mọ sí bákanbákan.
Ẹpọ̀n, ẹpọ̀n. Torí pé nígbà tó bá ti fàsákàrí gbé wọlé inú ẹpọ̀n ní lọ.
Tó bá ti fàsákàrí gbé wọlé inú ẹpọ̀n ní lọ.
Ẹpọ̀n ni ó mọ̀ wá wú bákanbákan.
Ẹpọ̀n rẹ̀ lè máa wú kọ́ Tó bá pé sọ́rọ́ ni.
bákan. Bá yẹ pé sọ́ọ́rọ́ ni, Ó tún mọ níwọ̀n.
Ọmọ níwọ̀n.
Ìpá.
Ìpá.
Ìpá wá burú ju sọ́ọ́rọ́ lọ.
Ìpá òun tó burú ju sọ́rọ́ lọ.
Wọ́n máa extend, yóò máa extend, yóò Yóò máa tóbi, lọ́ba máa kẹtàn rìn.
máa tóbi, yóò máa tóbi. Lọ́ba máa kẹtàn rìn.
Òkòtò yóò bá máa di pé kíní kan, ìsàlẹ̀ ọ̀hà rí báyìí.
Ìsàlẹ̀ ó ṣe gbùngbùn bákan.
Níbi àìsá fún fílmà yìí dì là ń túmọ̀.
Tó o ti sá fún nǹkan kọ́ máa súnmọ́bìnrin lásìkò owó oṣù làwọn bàbá yẹn kúkú wà nù.
Ọlọ́run sọ wípé ẹ jìnnà sí wọn fílmà yìí dì lásì lójú ara.
Ọlọ́run ní ká jìnnà sí wọn lójú ara bí wọ́n bá ti ń ṣe nǹkan oṣù lọ́wọ́.
Ọkùnrin lè kó yìí hùn.
Ọkùnrin lè kó yìí hùn.
Ọkùnrin kan tó wá ń pè ní jèríjèrí.
Kíní kan tó ń bẹ tí wọ́n pè ní jèríjèrí.
Ọkùnrin a máa kó lára obìnrin.
Ọkùnrin a tún máa kó lára obìnrin.
Obìnrin náà máa kó lára ọkùnrin o.
Obìnrin náà máa kó lára ọkùnrin.
Àwọn ó kọ ìlú òkè tèmi mọ̀nù.
Àwọn ó kọ tá bàbá mọ̀ láti ìlú òkè nù.
Àwọn ilé ìbò rẹ̀ wá pọ̀ rẹpẹtẹ.
Àwọn èèbò rẹ̀ pọ̀ rẹ̀gẹ̀dẹ̀.
Ó wá já sí pé olórí gbogbo ẹ̀ ní éèdì.
Eléyìí gbogbo ẹ̀ ní Tí ń wá látara èdì.
tí ń wá látara èdì. Ní ibi tó tí wọ́n ti dì ọ́ èdì tó mọ̀.
Èdì tó dì ọ́ tó fi lọ bá ìyàwó rẹ̀ sùn lásìkò tí ń ṣe oṣù lọ́wọ́.
Òun ló wá bí.
Òun ló wá bí èdì.
Àtàwọn
قل هو أذى فاعتزلوا النساء في المحيض.
Barakallahu fik.
ولا تقربوهن حتى يطهرن. فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله.
Wọ́n wá lè ké pé idha tatahharna kíra kan. Ó wá pé wà idha tahharna. Yóò jẹ́ Dubai. Tatahharna ń jẹ́ Kumasikọ̀. Fa idha tahharna bitasdid. Fa idha tatahharna bi ziyadati al-harf ath-thani. Tad'if. Tahharna, tatahharna. Kí méjèèjì? Ẹnìkan ní mọ́ sí.
فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله. فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله. إن الله يحب التوابين ويحب المتطهرين. إن الله يحب التوابين ويحب المتطهرين. إن الله يحب التوابين ويحب المتطهرين.
Wọ́n náà kí méjèèjì ká gbọ́ ilé kéwú láwà.
تطهرن فأتوهن من حيث أمركم الله. فإذا طهرن فأتوهن من حيث أمركم الله. إن الله يحب التوابين ويحب المتطهرين. إن الله يحب التوابين ويحب المتطهرين.
الشيخ العلوري وزاد الله في مغفرته ومرضيته ومرحمته وأجعله مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحسن أولئك رفيقا. وسعنا في المعرفة وهدانا إلى العلم الحقيقي.
Wọ́n sì tọ́ wa sọ́nà pẹ̀lú òye àti ọgbọ́n lọ́lọ́ fún wọn.
الأصول التفسير.
Gẹ́gẹ́ bí usulu tafsir.
وعلوم القرآن.
Gẹ́gẹ́ bí ulum Qur'an.
المراحل الثانوية.
Ní gbogbo àwọn ìpele ẹlẹ́kọ̀ọ́ gíga ní Sánáwì.
وهو طبقها في حياته في المجالس التفسيرية.
Wọn wá kọ́ wa lásán, wọ́n wí wọ́n sì lò ó, wọ́n lò níbi tafsiri níjókòó tafsiri wọn.
وفي المجالس الوعظية.
Wọ́n bá ń ṣe wáàsí níta náà, wọ́n lò ó.
وذلك هداية من الله.
Ọlọ́run ló tọ́ wọn sọ́nà bẹ́ẹ̀, Ọlọ́run ló fi mọ̀ wọ́n.
وهدانا إلى أصول الحديث.
Wọ́n tó wá tọ́ka wa sí usulul hadith.
ومصطلحاته.
Àti musalahatu rẹ̀ náà.
سندا ورواية.
Bóò ni wọ́n ti gbà wá lọ́dọ̀ ànábì, ibi kó láti rí tábì mọ̀wádìí sí lálàáfíà.
وعلم الرجال، رجال الحديث.
Wọ́n tún wá kọ́ wa pé ká mọ̀ nípa ìgbésí ayé àwọn tí wọ́n gbà díìsí wá tàbí kùrọ́nù wọn, tàbí wọ́n gbàgbé ìkànnù wọn.
نقدا صحيحا.
Bí wọ́n ti wá gbà wá tó lálàáfíà, á mọ̀ nípa rẹ̀.
وطعن رجال.
Bóò sì ni kí wọ́n sọ nípa àwọn kọ̀ọ̀kan náà àwọn tó gbà díìsí wá pé lágbájá yìí, òpùrọ́ ni tẹ́ bá tó látọ̀dọ̀ rẹ̀ ànábì kọ́ ló sọ.
ثم أذهب بنا إلى علوم التشريع.
Wọ́n tún wá gbé wa lọ bí ìgbé bá tún wọn jìbìjìbò, ìgbé ọ̀nà wo ló láti mú òfin Ọlọ́run ọba jáde.
ما هي القواعد التشريعية؟
Kí làwọn òfin Ọlọ́run ọba tọ́lọ́run bá tó gbé kalẹ̀ nínú Al-Qur'an àti láti náà ṣàlàyé ẹ̀ láti mọ̀.
من حيث المبادئ ومقاصد وغاية التشريع.
Ìbẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run tí bẹ̀rẹ̀, kí sì làwọn tó tájẹ̀tì lára gbogbo ẹ̀dá tó dá tọ́lọ́run dá sáyé. Kí wá ní ibi tí gbogbo ẹ̀ ó padà wá sọ̀kalẹ̀ sí.
من حيث الكتاب والسنة.
A pè láti bá Al-Qur'an tó yọ̀rọ̀ Ọlọ́run àti àdìsí ànábì àti ṣe sí rẹ̀.
ومن حيث الإجماع والقياس.
Gẹ́gẹ́ bí káwọn afá àpanupọ̀ lé lérí àdéhìí àti ẹ̀rọ òfin kan ṣáájú, àmì ìtọ́jọ́ tí wọ́n ti dájú ẹ̀ àwa fi kìyàsùn lé lórí.
والاستحسان.
Àti ká tún wò pé kíní ìlú òótọ́ ni ò sí Tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwá wò pé ọjà nítorí àǹfààní tó ń jáde.
والاستشهاد. وسد الذرائع.
Ká sì wò pé kíní yìí lóòótọ́ ni kì í sàrámù, àmọ́ bẹ́ẹ̀ bá ṣe yóò lu ẹgbà bẹ̀ lẹ́kùn tẹ́ gbà wọlé lọ bí àrámù ni ó wá tì.
والمصالح المرسلة.
Àti gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe lófin tẹ́lẹ̀tẹ́lẹ̀, káwá wò pé tó jẹ́ wọ́n ṣe lófin lọ́hùn náà, eléyìí náà ìdíṣẹ̀ lásìkò yìí náà bá mu ẹja lò bẹ́ẹ̀.
ثم مراعاة الخلاف.
Ká sì máa wò ó pé àwọn kan lọ́jà, àwọn kan ní ọ̀dà, àwa wà láàrin méjì, á mú díẹ̀ lọ́dọ̀ àwọn tọ̀hún, á mú lọ́dọ̀ àwọn tìí, àwa mú kìtù àjáde bẹ́ẹ̀.
في مركزنا هذا.
Gbogbo táwí náà ló bá ṣe Ádámù lò nínú ọgbà Markaz.
ودليل على ذلك الدليل الواضح الأوضح.
Ẹni tó wá jẹ́ ìtọ́ka tó jẹ́ ẹ̀rí fún gbogbo tá à ń sọ yìí tó kí àti kálukú mọ̀ bẹ́ẹ̀.
أنا متكلمكم ومحدثكم.
Bàbá wa tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí, wọ́n láwọn náà làwọn rọ̀. Bàbá wa ná olùjẹ́rìí ẹ tó sojú ẹ̀ òun làwọn.
ما دخلت أي جامعة.
Bàbá wa ṣe Dàúdù àlùfáà ńlá, wọ́n láwọn ọ̀rọ̀ yá ní àpẹẹlẹ jòkó sí.
إلا ما تجمع وجمعت فيه من شيخ آدم عبد الله.
Wọ́n ní gbogbo tá a rí tọ́lọ̀ fún àlùbáríkà sí yìí táwọn kọ́ lọ́dọ̀ ṣe Ádámù náà ni.
وأفادنا الله بعلمه.
Ọlọ́run sì ní kí ìmọ̀ táwọn gbà bẹ́ẹ̀ náà, Ọlọ́run fún àlùbáríkà tó sì ní wọn wúlò.
وأمثالنا كثيرون.
Bàbá ní kí sáwọn nìkan o, àwọn táwọn rí báyìí tọ́lọ́mọ bá yìí ṣe Ádámù tó dùn wọ́n sún látara wọn mọ́pọ̀ gan.
من أمثال مولانا سيد زغلول مصطفى الله.
Wọ́n ní inú àwọn àpèjúwe rere náà ni bàbá wa Sheikh Mustapha Zaglul.
وشيخ يونس الكنوي.
Bàbá wa Yunus sọ́jẹ́gbọ́n bàbá Zaglul ní Ìkìrun.
والشيخ يحيى المرتضى العبودي الإيلوري.
Bàbá wa Sheikh Yahya Murtala Alágòdì, wọ́n lápèjúwe kan làwọn náà.
والشيخ المحلي الإيووي الأروركي.
Níwò ìlú wọn náà ni.
وشيخ هشيس ساكيتي في بنين.
Bàbá wa Ṣíkù Sakété náà wọ́n lápèjúwe kan làwọn náà.
والشيخ محمود عيدي.
Bàbá wa Mahmudu Ayinde àpèjúwe kan làwọn náà.
وكثيرون من الشيخ مولانا شيخ سعد الله إمام الأكبر بمدينة إغبا.
Wọ́n Ní bàbá wa ṣé o Báńgbọ́lá Sádùláì Báńgbọ́lá lọ́jọ́ ìmọ̀ọ́mọ́ àgbà gbogbo ìlú Ẹ̀gbá lè ní wọ́n lápèjúwe kan làwọn náà.
كلهم صنائع الإلوري.
Wọ́n ní gbogbo wọn látọwọ́ ṣé Ádámù náà lọ́rọ̀ kìí sí wọ́n ní náà.
مولانا الشيخ مسعود الكتوي.
Bàbá wa ṣé Màdíwì Jibril Ramadan Kàlùkìtúwí náà nínú wọn náà.
مولانا الشيخ عبد الوهاب الجماوي.
Bàbá wa ṣé Abdul Wahabi Al-Gamawi nínú wọn náà.
ثم نحن الصغار.
Bàbá ní kó tó wá tó àwọn táwọn wá kọwọ́ tẹ̀lé àwọn aṣáájú yìí.
تابع تابعيهم.
Wọ́n ní àtàwọn tó tún tẹ̀lé àwọn náà.
Àwa tẹ̀lé tẹ̀lé ni wà.
Wọ́n tẹ̀lé tẹ̀lé sàábé làwọn náà. Àwọn ní sàábé àgbà, á sì wọ́n ní sàábé tó kọwọ́ tẹ̀lé.
Ọmọ kékeré pín sí ní làwà lọ́dọ̀ wọn.
Wọ́n lọ́mọ kékeré pín ní làwọn lọ́dọ̀ wọn.
Tí wọ́n jẹ kù làwà jẹ́ ń bẹ̀.
Nǹkan jẹ́ kù làwọn bàbá jẹ́.
والذين يقولون في المركز وعن المركز وعلى المركز أقوالا بشعة.
Àti àwọn tí wọ́n tún wá rí báwọn náà nínú mọ́ríkàsì.
Àwọn tí ń sọ̀sọkúsọ.
Àwọn kan wá wà lọ́sọ̀sọ̀ kúsọ sí mọ́ríkàsì. Ètò tí a táwa rí bẹ́ẹ̀ òun làwa ń sọ
لا يعرفون الشريعة.
Wọ́n ní ṣé mọ́ríkàsì wọn mọ̀ ṣẹ̀ríà.
ولا يدرسون القرآن ولا الحديث.
Wọ́n ní àmọ́ bá àkídà àwọn bá tàwíìdì àyíkó àdìsí ní mọ́ríkàsì.
يقولون هذا وهم ظالمون.
Wọ́n sọ gbogbo eléyìí, àwọn náà sì mọ̀ lọ́kàn ara wọn pé lọ́rọ̀ àwọn ń pa alábòsí làwọn.
عمل الآلوري عملا جبارا.
Bàbá ṣe ká dáhùn tíra ìgbà wọn ṣiṣẹ́ púpọ̀.
وعلى ذلك مديرنا هذا.
Lórí ìgbésẹ̀ ṣe ká dáhùn náà ni bàbá Mùdírù Mọ́ríkàsì ṣe Habibu báyìí náà wá wà.
جعله الله مراءة شفافة، مراءة شفافة.
Ọlọ́mọ ọba ṣe wọ́n ní ó ṣe wọ́n ní dígí, ó dá sí pé bàbá tí wò wọ́n ṣe ká dáhùn láńrí lára wọn. Gbogbo tí ṣe ká dáhùn ṣe ń gbìyànjú náà làwọn náà tó tẹ̀síwájú rẹ̀.
يرى ظاهره من باطنه ومن باطنه ظاهره.
Ó dá sí pé bàbá ní dígí tó kílíà dáadáa látẹ̀yìn, á máa rí inú, láti inú náà á máa rí ta.
Ìgbélérí náà ríta.
Ìgbélérí náà rí ta.
Gbígbàdúrà ni o.
Gbígbàdúrà ni.
Ẹlòmíì wà ń ta kò rí náà ríta o.
Ẹlòmíì wá ń ta kò rí náà ríta tó wà.
Ká tó wá pé ọba tó kì í wọnú ilé.
Ká tó wá pé wá dé mọ́nú ilé kò rí kankan mọ́nú.
Ẹnu dárí mú ìtọ́fà lùbáríkà sí ó fi hàn pé Ádámù ẹni Ọlọ́run ni ó.
Ìtọ́lọ́pàá àlùbáríkà sí àwọn bàbá rí mú yìí, àbí pé Ádámù ẹni Ọlọ́run ni wọ́n.
Ẹnu tá kà ń bẹ̀ wọn lọ́nà fà lùbáríkà sí.
Ẹnu tá kà ń bẹ̀ wọn lọ́nà fà àlùbáríkà sí.
Tó máa fọ̀rọ̀ lọ àwa, mo la kéwúdé. Ìyẹn mọ́ wọn ara ẹni. Bá ń wí ẹ̀.
Ìyẹn mọ́ wọn ara rẹ̀ níbo la kéwúdé.
Mo la kàtí àdé.
Níbo la kàtí àdé.
Náà là ń wí.
Náà là ń wí yìí.
Láì kìí sì ṣe yín mọ̀rọ̀ tá fi bọ́lẹ̀.
Kìí sì ṣe lẹ́yìn tí bàbá ń sọ fún àìní wọ́n rò bẹ́ẹ̀ náà ní lánàá náà bẹ́ẹ̀.
Jíṣẹ́ Ádámù sí kalẹ̀.
Tí bàbá ṣe kádámù ṣe kalẹ̀ nù.
Ọwọ́ sàǹfààní àbí ọ̀sàǹfààní?
Wọ́n sàǹfààní àbí ọ̀sàǹfààní.
Bàbá tiẹ̀ wí pé mọ́ lọ́wọ́ yòókù sí. Bàbá tiẹ̀ wí pé lọ́wọ́ yòókù sí.
Bàbá tiẹ̀ wí pé Wọ́n náà lọ́wọ́ yòókù sí.
Dáadáa ọjọ́ ti wí fáwà náà nù.
Rẹ́tẹ̀ wí bá àwọn bàbá Àwa lọ ra tíra.
Àwa lọ ra tíra. Àwa jókòó tì í.
Àwa bó jókòó tì í.
Àwa fàníyàn rí gbọ́.
Àwa fàníyàn rí gbọ́.
Ọlọ́run á ṣàlékún ẹ̀.
Ọlọ́run á ṣàlékún.
Jazallahu al-Aluri khayral jaza.
Bàbá san wọ́n lẹ́san rí.
Wa amsalahum.
Àtàwọn tó ṣiṣẹ́ bí wọn náà.
Fi Ìbàdàn.
Níbi ká sí lọ́hùn.
Fi Ìbàdàn.
Nìbàdàn.
Abẹ́òkúta.
Lábẹ́òkúta.
Fi Lagos.
Lẹ́kọ̀ọ́ yìí náà.
Fi Ìṣẹ́yìn. Ṣakí.
Nísẹ́yìn ní Ṣakí.
Fi Òṣogbo. Fi Ẹdẹ. Fi Ẹdẹ. Wa Ìkìrun.
Ìkìrun.
Wa fi Ìwó.
Àti Ìwó.
Fi jami àrjá ilẹ̀ Yorùbáwíyà.
Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá.
Wọ́n fi jàgbà kéwú ni.
Wọ́n fi jàgbà kéwú ni.
Wọn kò sí owó, kò sóúnjẹ.
Kò sówó, kò sóúnjẹ.
Àwa pé ní Ìlọrin bẹ̀ náà.
Àwa tó pé Ìlọrin.
Àwa ń yọ̀ fàlàlà nísìn.
Àwa wá ń yọ̀ fàlàlà nísìn.
Àwa ń gbádùn kéwú.
Àwa ń gbádùn kéwú.
Àlèmọ́wò tíà.
Àlèmọ́wò tíà.
Láti máa Jésù máa Jésù. Láti gbọ́ lẹ́nu wọn ti dìmọ̀.
Nígbà àwọn bàbá ti gbọ́ lẹ́nu wọn ti dìmọ̀.
Ọlọ́mọ́sá san wọ́n lẹ́san.
Ọlọ́pàá san wọ́n lẹ́san.
Àwọn ọ̀lẹ́ẹ̀kẹ́ ìbúta bú afá kan o.
Àwọn òní ẹ̀kọ́ ewu kan tábọ̀ àbá kan.
Ọ̀rọ̀ àfẹ́ wọn bú àwọn náà lọ́la.
Ọ̀rọ̀ àwọn náà fẹ́ wọ́n bú ọ lọ́la.
Wọ́n tó ń sì ń bú yàn.
Wọ́n tó ń bú yàn.
Sínú rẹ̀ ń dùn tó ń rówó ń bẹ̀.
Sínú rẹ̀ ń dùn tó rówó bẹ́ẹ̀.
Múra sí.
Wọ́n náà múra sí.
Àmọ́ kọ́lọ́ bá ṣàánú rẹ̀ kó jọ mẹ́nu kó ń bẹ̀.
Ọlọ́wọ́ bá wa ṣàánú rẹ̀ yóò jọ mẹ́nu kó.
Bó ti rí nù.
Bó ti rí nù ni.
Ká wá súnmọ́ obìnrin bí ta ti lọ.
Ká wá súnmọ́ obìnrin bí a ti lọ nù.
Nígbà tí ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́.
Nígbà tí ń ṣẹ̀jẹ̀ lọ́wọ́.
Ewu pọ̀ ń bẹ o.
Ewu ọ̀pọ̀ ń bẹ.
Obìnrin náà.
Obìnrin náà.
Torí ìgbà tó bá bá lò pọ̀.
Ìgbà tó bá bá lò pọ̀.
Tẹ́jẹ̀ yẹn bá padà sọ́hùn.
Tẹ́jẹ̀ bá padà tí ò wá mọ́.
Nǹkan kí nǹkan ni ó di lára tiẹ̀ náà.
Nǹkan kí nǹkan náà ni ó di lára tiẹ̀ náà.
Ó yẹ kóbìnrin náà gbà kó bá òun sùn lásìkò.
Ó yẹ kóbìnrin kan gbà kó fara mọ́ lásìkò
Ó yẹ kó jẹ́ kó ṣe ìdọ̀tí ń jáde tán ni.
Kí ojú ó ṣe ìdọ̀tí ń tán ni.
Ó lè clean.
Ó lè clean, ó lè mọ́.
Ó sì clear.
Ó clear.
Ọmọ jẹ́ pé amúdọ̀tí mọ́ ẹ̀ yóò bà láfíà jẹ́.
Yóò bà láfíà rẹ̀ jẹ́.
Lára obìnrin.
Lára obìnrin.
Lára ọkùnrin.
Lára ọkùnrin.
Pàápàá jùlọ.
Pàápàá jùlọ.
Ó wá já sí pé ó fẹ́ parí píríọ̀dù ní kì í parí ẹ̀ tán.
Lẹ́wà súnmọ́ra yín lọ́wọ́ bọ́ sásìkò odòyún.
Wọ́n bá jẹ́ ipá fẹ́ parí píríọ̀dù ní kè parí ẹ̀ tán, ẹ̀wá so mọ́ra yín lọ́ba lóyún.
Lọ́wọ́ ẹgbẹ́ bá parí ẹ̀ tán, àwọn ọjọ́ kan bẹ̀rẹ̀ bá tí a kàí tí pé ọjọ́ 3 tí wọ́n fi ilẹ̀ bíjọ́ 5, ovulation, àwọn ọjọ́ ovulation tí ẹ̀jẹ̀ ti tán, tí àwọn bòwẹ̀ idot tí dọmọ ẹyin.
Ọjọ́ ovulation. Tẹ́jẹ̀ ti tán. Tí àwọn bòye dọ́ọ̀tì tí yọ Ẹyin tí dọ́mọ.
Àwọn ọ̀sẹ̀ máa jáde bọ̀ díẹ̀díẹ̀ nínú lẹ́yìn ìgbà tó bá ṣe píríọ̀dù tán.
Táwọn sẹ̀ máa bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Lẹ́yìn ìgbà tó bá parí píríọ̀dù rẹ̀.
Àwọn ọjọ́ 3 bí 4 bí 5 wọ́n máa fi ilẹ̀.
Ọjọ́ 3 sí àbí 5 Wọ́n máa fi lẹ̀.
Ó ti mọ́ tán o.
Ó ti mọ́ tán.
Ẹ̀jẹ̀ ti dúó.
Ẹ̀jẹ̀ ti dúró.
Àwọn ẹyin tí ọ̀dọ̀ mọ́ máa jáde bọ̀ díẹ̀ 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 díẹ̀.
Àwọn ẹyin tí ọ̀dọ̀ mọ àwọn àṣẹ máa bọ̀ díẹ̀ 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 díẹ̀.
Lọ́wọ́ pàrà rẹ̀ ọba lè wọ́ ọkùnrin.
Bàbá ọ̀pára rẹ̀ ọba balẹ̀ wọ ọkùnrin.
Bí pé mo láìkì ẹ, mo lọ́ọ̀fù ẹ.
Wọ́n láìkẹ́ mọ wọ́n bọ̀ ẹ́.
Wọ́n sàn kó bò ló ń kó bò ló ń kó bò. Àwọn ẹyin yẹn wá lọ jáde papọ̀ mẹ́jẹ̀ tí ó ti kílíà.
Àwọn ẹyin yẹn wá padà lọ jáde papọ̀ mẹ́jẹ̀ tí Lọ́bẹ̀ ìdóyún.
Lọ́ba ìdóyún. Lọ́ba ìdóyún.
Lọ́bẹ̀ ìdóyún.
Ọmọ rẹ̀ ó rí pálapàla.
Ọmọ rẹ̀ ó rí pálapàla o.
Ó lè jáfín.
Ó lè jáfe.
Ó lè dúdú rírírí.
Ó lè dúdú rírírí.
Ó lè mú dúdú papọ̀ mọ́ funfun.
Ó lè dúdú papọ̀ mọ́ funfun.
Yọ́ sá lápá lára ọmọ.
Yọ́ sá pálapàla ọmọ fún ọ̀farabalẹ̀ lóbi ṣe.
Ẹgbọ́n lọ́n tóbi sá. Ẹyọ bá nábì. Ọlọ́run tó gbogbo ẹ̀.
Ọlọ́run sọ gbogbo ẹ̀.
Ó tó gbogbo ẹ̀ ní.
Ó tó gbogbo ẹ̀ ní.
Ẹ bá tún wá bá ti ṣàlàyé yìí nísìn.
Bá bàbá ṣe ń ṣàlàyé yìí.
Ẹ bá tún tún àyà ń kiri yóò máa wá pé sí.
Tá a bá tó tún àyà nìkan tó tún kéèrè.
Àyà pọ́npọ́n.
Àyà kókó ni.
Ẹ rí pé nǹkan kì í síbẹ̀ púpọ̀.
Nǹkan kì í síbẹ̀.
Albáṣù tìbí. Báṣù tìbí.
Ìwádìí àlàáfíà.
Kálá ìfúta bá ṣe tíra sí jọ.
Tí àwọn àbáwá yunifásitì sí.
Èmi náà láwọn tíra kan lọ́dọ̀.
Àwọn bàbá náà láwọn Nígbà àwọn bàbá ti ké.
Nígbà táwa ti ké báyìí, àwọn òṣojú kòkòrò kò tí ẹ̀ sí Facebook àdánwò yìí jọ náà.
Kò tí ẹ̀ sí Facebook àdáwò yìí jọ náà.
Gbogbo tíra tó wá sọ ń pa sẹ́hà.
Gbogbo tíra tó sọ pa àlàáfíà.
Al-amradul jismiyya tí ń bá ti rí ilẹ̀ Lárúbáwá, àbí mo lọ Mọ́kà ní ara, àbí ní Márkàsì bẹ́ẹ̀ náà.
Táwọn bàbá ti rí. Ní Mọ́kàsí.
Tá bá kó tíra wá bẹ́ẹ̀.
Bàbá kó tíra wá.
Nípa geography, nípa fálákì, pé bẹ́ẹ̀ náà láti ké.
Nípa geography. Nípa fálákì. Nígbà pé bẹ́ẹ̀ náà làwọn bàbá ti ké.
Wọ́n sì bá falbarka sí nígbà tá a dà níyàn sí, tá a fẹ́ mọ̀ ọ́n.
Nígbà táwọn bàbá dà Tá a fẹ́ mọ̀ ọ́n.
Àdúrà sí òsì gbà lórí wa.
Àdúrà bàbá ṣẹ́kára gbà lérí àwọn bàbá.
Ó lè pè wá já ìlú, ó lè sọpọ̀ mọ́ jù mí lọ.
Ó lè pa bàbá láláì mọ̀kan. Ó lè sọ́pọ̀ mọ́jú àwọn bàbá lọ.
Ẹ̀hẹ́n, kò sí láì fi gbé yìí.
Kò sí láì fi pípọ̀ mọ́ jù wọ́n lọ.
Àmọ́ kò mọ̀ rárá.
Àmọ́ kọ̀ mọ́ rárá.
Àà àwùsùbìlà.
Àwùsùbìlà.
Ó lè má tó tiẹ̀ ti jẹ́nu.
Ó lè má tó tiẹ̀. Ó ṣe jẹ́nu.
Àlùbáríkà sí Ádámù náà.
Àbákà bàbá ṣẹ́ká Ádámù ni.
Èyí ò rí bẹ́ẹ̀.
Irú rí bẹ́ẹ̀.
Tí a bá wá tọ àlàáfíà ẹ̀jẹun, tàjọ́ mọ́, tàjọ́ clean dáadáa, tàwá ṣe sùúrù, tàà fi wá súnmọ́bìnrin nílẹ̀, ọmọ náà mọ́ ń gbọ́n.
Tí ẹ bá ṣe sùúrù tó jẹ́ ọmọra tó bá yẹ lẹ̀ fúnjọ́ márùn-ún yòókù náà tó jẹ́ ọmọ kó jọ farabalẹ̀ dáadáa.
Tó bá doyún.
Tó ṣe é.
Tó bá doyún,
Lọ́bẹ̀ doyún, ọmọ náà mọ ní pé nìyọ́ dẹ̀ gbọ́n dáadáa.
yóò sì farabalẹ̀.
Yóò wá farabalẹ̀.
Gbogbo ẹ máa ń yàtọ̀ alákù lórí ọmọ ní o.
Gbogbo ẹ̀ yóò máa ṣe yóò máa ṣe ìṣesí lára ọmọ.
Náà ni ọkùnrin àtobìnrin ó fi ronú dáadáa tí wọ́n bá fẹ́ palẹ̀ mọ́ àti ṣe àṣebímọ.
Ní àlọ́kùnrin àtobìnrin yóò fi farabalẹ̀ tí wọ́n sì palẹ̀ mọ́ dáadáa tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́.
Tọ́lá alágbẹ̀dẹ ní ẹfẹ́ rọrin ni,
Tọ́lá alágbẹ̀dẹ ní. Ẹ̀fẹ́ rọrin nu.
irúgbìn ni wá.
Ẹni tó gbé wá ní bàbá wa, ilẹ̀ tó wù wá, ìyá wa ẹ̀dá àṣetọ́ wa. Àgbẹ̀dẹ tó rọ̀ wá, bàbá wa ẹ̀dá àṣetọ́ wa. Bàbá ń bẹ láyé, ọ̀rọ̀ ọdún ṣẹ̀tọ́ fún bàbá wa. Bàbá ń bẹ láyé, ọ̀rọ̀ ọdún ṣẹ̀tọ́ fún bàbá wa.
Máa bá ń bẹ láyé.
Ọ̀rọ̀ ọdún ṣẹ̀tọ́ fún bàbá wa. Ṣáájú àkàsìkò rẹ̀. Ni wọ́n bá ti kú, kàṣáájú àkàsìkò rẹ̀.
Ẹ̀tún ké wà ìdá àtàtà.
ويسألونك عن المحيض قل هو أذى فاعتزلوا النساء في المحيض ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فآتوهن من حيث أمركم الله. إن الله يحب التوابين ويحب المتطهرين. إن الله يحب التوابين ويحب المتطهرين.
Èyí tí ọkà jẹ́ ikú fún wa ní ká mọ̀ ká má lò ó.
Èyí tí ó jẹ́ ewu fún wa ní ká wá mọ̀ ká má lò ó.
Táwọn kan bá ń sọ̀rọ̀ sí wa, Àwa màrìkàzí, Ẹ̀yà àánú kíyèsí, Ibi tó bá kù sí, Látúnṣe mọ̀nà.
Táwọn kan bá ń sọ̀rọ̀ sí wa. Àwa mọ̀rìkàsí. Ẹjẹ́ wa ní òkèèsí. Ibi ọba kù sí. Látúnṣe mọ̀nà.
Ẹni bá sọ̀rọ̀ fún ni tó bá bú ni ó rí ní kẹ́kàá sí.
Ẹni ó bá sọ̀rọ̀ sí ni tó bá kú ní káàkà sóore ní.
Káwọ́ kàṣọ ká lọ tún bẹ̀ ṣe.
Káwọn lọ tún bẹ̀ ṣe.
Wáyé pé kèta ní fi ń sọ ó kù sọ́dọ̀ tiẹ̀.
Tọ́ba jẹ́ kẹta níbi sọ òkú sọ́dọ̀ rẹ̀.
Nípa sísọ sẹ̀ríà, nípa lílo sẹ̀ríà.
Nípa sísọ sẹ̀ríà. Nípa lílo sẹ̀ríà.
Téèyàn bá lè sọ lò, kò ní bímọ kọ́mọ o.
Téèyàn bá lè sọ Kò ní bímọ kọ́mọ.
Kò ní bímọ kọ́mọ o.
Kò ní bímọ kọ́mọ.
Ọwá ní máa náwó sérí ọmọ kọ́ wá pé òun ọ̀gbọ́ kí ó wí òun ọ̀kàwé nígbà tí wọ́n fi bíbí kúbì.
Ọ̀wá ní máa náwó sẹ́rí ọmọ kọ́mọ ọ̀gbọ́n kẹ́wé yọkọ̀ gbọ́wé yé nígbà tí wọ́n náà ti bí bí kú bí.
Ẹ mara ìyá ọ̀mọ́ra ìwọ náà mara kọ́lẹ̀ lómi ìwé jẹ́ náà bàgbàgbà.
Ìwọ òkú ìyá ọ̀mọ́ra bàbá ọ̀mọ́ra. Ẹlòmíì nǹkan kìí ṣe wá wẹ jẹ́ nípa gan.
Gbogbo nǹkan mímọ́ tọ́lọ́run ẹ̀ ṣe é.
Gbogbo mímọ́ tọ́lọ́ ni a máa ṣe wò ó ṣe é.
Àsìkò tí wọ́n máa ń ṣe pírọ̀dù lọ́wọ́ ni wọ́n máa ṣàdúrà ni.
Àsìkò tí àwọn ọ̀rẹ́ bá ń ṣe píríọ̀dù lọ́wọ́ ni wọ́n wà lérí àtọ́ ọmọ ṣàdúrà ni.
Ìwọ náà ó tún sinmi sára.
Wọ́n ó tún sinmi sára.
Wítíwítí ó dá dúró díẹ̀.
Wìtìwìtì ọ̀dà tó díẹ̀.
Àsìkò tó bá sinmi sára ni.
Àsìkò tó bá sinmi sára ni.
Ó sì ń ṣàdúrà pé àyè já sìnkọ̀ ìjọ́jọ́ mọ́.
Ètò wọn ń ṣàdúrà pé ìta àsìkò ìwọ́jọ́ mọ́.
Ó sì jọmọ àlùbáríkà.
Ọwọ́ jọmọ àlùbáríkà.
Ọmọ tí ó ṣàṣeyọrí.
Ọmọ tí ó ṣàṣeyọrí.
Yóò ní làákàyè jù mí lọ.
Yóò ní làákàyè jù mí lọ.
Yóò lẹ́kọ̀ọ́ jù mí lọ.
Yóò lẹ́kọ̀ọ́ jù mí lọ.
Ó sì máa tọ́jú ìyá rẹ̀.
Ọwọ́ àmọ́ tọ́jú ìyá rẹ̀.
Àti ń ṣe píríọ̀dù lọ́wọ́.
Àti ń ṣe píríọ̀dù lọ́wọ́.
Ìwọ lọmọ tó ń torí ẹ̀ tọ́jú ẹ̀.
Ìwọ lọmọ tó rò tó ń torí ẹ̀ tọ́jú ẹ̀.
Ó fẹ́ dáko nù.
Ọ̀ dáko nù.
Ọ wá roko.
Ọ wá roko.
Ọ kọlẹ̀.
Ọ kọlẹ̀.
Ọ kọ ebè.
Ọ kọ ebè.
Ó fẹ́ gbìn nǹkan síbẹ̀.
Ó fẹ́ gbìn nǹkan síbẹ̀.
Ọ yanjú ìdọ̀tí tó wà ńbẹ̀.
Ọ yanjú gbogbo ìdọ̀tí tó bá wà ńbẹ̀.
Èṣù gẹ́gẹ́ bí àgbẹ̀.
Gẹ́gẹ́ bí àgbẹ̀.
Nígbà tí ń ṣe àìdà lọ́wọ́.
Nígbà tí ń ṣe oṣù lọ́wọ́.
Ọ wá parí ìjà tí ń bẹ láàrin yín.
Ọ wá parí ìjà gbogbo ìjà tẹ́ ti ń jà tẹ́lẹ̀ ọ parí ẹ̀.
Ọ bá gba bíbẹ̀ bẹ́ẹ̀.
Ọ bá gba bíbẹ̀ bẹ́ẹ̀.
Nítorí ń tó fẹ́ kó produce jáde.
Torí tí wọ́n torí ẹ̀kọ́ fẹ́ kó produce jáde.
Wọ́n máa rò pé kí ni a ń ṣe.
Kí ni a ń ṣe?
Wọ́n ti mọ ibi tó ń lọ.
Wọ́n ti mọ ibi tó ń lọ.
Ìyá alágbájá kí ló dé ìjà tájà yìí kò ní ìdí ó ti tán ga. Ẹjá máa jà lọ, mọ́ jà jà lọ.
Mọ́ jà jà lọ dákun.
Yóò kó bọ́mọ tẹ́fẹ́ bí ni.
Yóò kó bọ́mọ tó fẹ́ bí ni kẹtọ́ pọ̀ gọ̀.
Ra nǹkan fún Òun ní nǹkan.
Ra nǹkan fún. Òun ní nǹkan.
Ń parí nǹkan oṣù báyìí.
Ń parí nǹkan oṣù báyìí.
Dùn nínú.
Dùn nínú.
Wà lẹ́rìn.
Wà lẹ́rìn.
Ṣeré ipá pẹ̀lú ẹ̀.
Ṣeré ipá pẹ̀lú ẹ̀.
Jọjọ́ òun ó pé.
Ọjọ́ ni ó pé.
Wọ́n ti dà ní ẹ̀ pé àníṣe wòlíì ni mo fẹ́ bí lọ́mọ.
Wọ́n ti dà ní ẹ̀sìn pé àdúgbò yìí mo fẹ́ bí.
President mo fẹ́ bí.
President mo fẹ́ bí.
Olówó ni mo fẹ́ bí.
Olówó mo fẹ́ bí.
Ọmọ tó yẹjú mo fẹ́ bí.
Ọmọ tó yẹjú mo fẹ́ bí.
Ìbínú èjé mọ́ níláárí o.
Ìbínú kejì ọmọ oníláárí.
Láàrin ọkọ sáya.
Láàrin ọkọ sáya.
Ìdọ̀tí oníjọ́ mo níláárí o.
Ìdọ̀tí oníjọ́ mo níláárí.
Láàrin ọkọ sáya.
Láàrin ọkọ sáya.
Yuhibbu tawwabina àwọn ẹfúrásí o.
Ọlọ́run nífẹ̀ẹ́ nǹkan tó máa káfúrá sí.
Túbá fún ìyàwó rẹ̀ kí ìyàwó náà túbá fún náà.
Túbá fún ìyàwó rẹ̀ kí ìyàwó rẹ̀ náà túbá.
Wá yuhibbul mutatahhirina ẹ má fi ìdọ̀tí ṣe pọ̀ mọ́.
Ẹ má fi sọ ìdọ̀tí ṣe pọ̀ mọ́.
Wọ́n á lọ mu cocaine.
Wọ́n lọ mu cocaine.
Ẹ lọ mu gbó.
Ọlọ mu gbó.
Wọ́n á ń bá ìyàwó rẹ̀ sùn bí ìgbà tẹ́sí ń bá ajá ń bá ajá sùn.
Ọwọ́ ń bá ìyàwó rẹ̀ sùn bí ìgbà pàjá ń bá ajá sùn.
Wọ́n á múra kankan wọ́n ti wítí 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 ń lọ bí ẹ̀mẹ́je bí ẹ̀mẹ́jọ bí ẹ̀mẹ́wàá.
Bí ẹ̀mẹ́wàá gbó ti mú kú mu.
Mú kú mu.
Mú kú mu.
Wọ́n bá wá lọ rèé lóyún.
Wọ́n bá lọ lóyún.
Ẹ wá lẹ bọ́mọ wíkọ̀ gbọ́rọ̀.
Ẹ wá lẹ bọ́mọ wíkọ̀ gbọ́.
Ẹ tún ṣe tán nígbà tí ẹ fẹ́ ṣàṣepọ̀ ẹ tún lọ wo sex film.
Nígbà tẹ́ tó ṣe tẹ́ ṣàṣepọ̀ ẹ bá tún wo blue.
Ẹ bí kẹ́
Ọmọ tí bàbá bí.
No, ọ sọ ọmọ tí ń sọ.
Adékétọ̀ náà dá sí nípa pé kéèyàn ṣọ́ra pẹ̀lú oyún tí ọba fún ìyàwó ẹ̀. Ó ní ọmọ tí bàbá bí tó fún bàbá ẹ̀ lọ́ọ̀fẹ́ kò jẹ̀bi ẹ̀jẹ̀ àfúrá. Ọmọ tí bàbá bí ò jẹ́ hùwà ìpè. Ìyẹn gbẹ́mi ẹ mọ́ ṣe súnmọ́ òkú owó ẹ̀yìn tẹ bá tóbìnrin. Ẹni tẹ lóyún fún ló yẹ kẹ́ lọ gbọ́mọ fún tó sì máa tẹ́sẹ̀ fún yín. Àtàlọ́ àtàbọ̀tẹ́ ń fọ́mọ òdòpọ̀ jẹ.
Ó ti jẹ́ nù.
Ó ṣe jẹ́ nù.
Mo fẹ́ràn Adégétọ̀ gan ni.
Bàbá fẹ́ràn Adégétọ̀
Máa mú ọ̀rọ̀ yìí kí mọ̀ wá.
Ọ̀rọ̀ ikímọ̀ ni máa mú wá.
Ó sì tún ká kó tó kú láyé àbí. Ọmọ rẹ̀ wá wà ní Ṣakí.
Ọmọ rẹ̀ lọ́wọ́ ń Ṣakí.
Apàdé bí ẹ̀mí ìlú kan.
Wọ́n pàdé àwọn bàbá bí
Kọ́dà ọ wálẹ̀ yìí tí mo ní ọyá kó sọ̀rọ̀ kí n gbọ́.
Àwọn wálẹ̀ táwọn bá ní ọ sọ̀rọ̀.
Àwọn orin tó ní kí mọ̀ nù.
Àwọn orin tó lọ́gbọ́n nínú.
Ọlọ́gbọ́nú.
Ọlọ́gbọ́n nínú.
Látara bẹ́ẹ̀.
Látara bẹ́ẹ̀.
Sàmárì ní gbogbo oúnjẹ jòkó yìí.
Sọmọrí gbogbo wa tá a jòkó yìí o.
Èmi náà ń bẹnu Sàmárì o. Àmọ́ ẹ má jà Sàmárì sójú òdì.
Àmọ́jà sọ́ọ̀sì.
Yóò di ìbànújẹ́ lọ́la.
Yóò dìbànújẹ́ lọ́la.
Ọmọ rẹ̀ kàn máa ṣe bí kíní ní gbọ́rọ̀ sí ọlẹ́nu.
Ọmọ rẹ̀ onígbẹ́rọ̀ yóò máa ṣe onígáàsì káàkiri.
Kí lọ́lọ́run wá sọ sínú Kùránì fún?
Lọ́lọ́ sọ sínú Kùránì fún.
Ìdí rẹ̀ náà là ń sọ yẹn.
Ìdí rẹ̀ náà làwọn bàbá sọ.
Inna Allaha yuhibbu at-tawwabina wa yuhibbu al-mutatahhirin. Wọ́n wá ní àwọn Yahudi náà béèrè pé a máa bóbìnrin sùn láti fòrọ̀.
Àwọn ìyàwó ní tọ́wọ́ bí ànẹ́kọ̀ọ́ Muhammad fáwọn máa bá obìnrin sùn láti bùrọ̀.
Látojú ilé ìgbẹ́.
Látojú ilé ìgbẹ́.
Ọlọ́run wá dá wọn lóhùn pé
نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم وقدموا لأنفسكم واتقوا الله واعلموا أنكم ملاقوه وبشر المؤمنين.
Allahu Akbar. Kó tó kàn yí ń bẹ̀ ìta parí ibẹ̀ ló ti kọ́ sọ pé wà tó nà.
ولا تقربوهن حتى يطهرن فإذا تطهرن فأتوهن من حيث أمركم الله.
Ó jẹ́ èsì fáwọn tó sọ pé a máa kí obìnrin mọ́lẹ̀ láti fòrọ̀.
Wọ́n jẹ́ èsì fún àwọn tó sọ pé a máa ń fi obìnrin mọ́lẹ̀ láti bùrọ̀.
Olúwa ni a fáyìdá tàtà hárínà tẹ́ bá ti wẹ̀ tẹ́ mọ́ra tán.
فأتوهن من حيث أمركم الله.
Ẹ súnmọ́ wọn lọ́nà tọ́lọ ń gbà pa yín láṣẹ.
Ẹ súnmọ́ wọn lọ́nà ibi tọ́lọ́ ń gbà pa yín láṣẹ.
A bá lọ sọ́dọ̀ àwọn ní sáyẹ́ǹsì.
Táwọn bàbá bá lọ́dọ̀ àwọn sáyẹ́ǹsì.
Ìyàtọ̀ ń bẹ lójú ara àtójú ilé ìgbẹ́ o.
Ìyàtọ̀ wà lára lójú ara àtójú gbẹ.
Àwọn kọ́sẹ̀ wọn kọ́ fẹ̀ jura wọn lọ.
Ẹ bàbá bẹ̀ jura wọn lọ.
Kí ládùn tí ń bẹ nílé ìgbẹ́ tí ò sí lójú ara?
Kí ni adùn tí ń bẹ ní ojú ìgbẹ́ tí ò sí lójú ara?
Tó wà lè ṣe sùúrù kí ó fi mọ́ tán.
Tó lè ṣe sùúrù kó fi mọ́ tán.
Àtàwọn tó yọ̀ tí ẹ̀wọ́ rí mọ́ níṣẹ́ pé ìfùrọ̀ ni wọ́n ti ń bára wọn sùn.
Àtàwọn tí ò jẹ́ wá wọ́ọ̀rì mọ́ rárá tó pé fún ọ̀dà wọn tí ń bára.
Wọ́n làwọn bóbìnrin sùn mọ́.
Wọ́n dà wọ́n òbómi sùn.
Ọkùnrin ẹgbẹ́ wọn ni wọ́n bá sùn.
Ọkùnrin ẹgbẹ́ wọn ni wọ́n bá sùn.
Kí lẹ́ ń gbókọ wọn? Àwọn ní géèmù.
Àwọn ní kéènù.
Olúwa ní wà tó ń ná mi ní àìsù amarakumullahu. Bí Ọlọ́run ti ní ẹ ṣe ni ẹ ṣe.
Ibi Ọlọ́run ti ní ẹsẹ̀ ní ká ẹ ti ṣe.
Ṣé ń gbálà ibẹ̀ dáadáa? Ìyẹn ní lójú ara.
Ìyẹn lójú ara.
Ọlọ́run ládùn kan tó fi síbẹ̀.
Ọlọ́run ní adùn kan tó fi síbẹ̀.
Àwọn awọ kan bẹ.
Àwọn awọ kan bẹ.
Ó ní hasasa.
Ó ní adùn.
Ó ní feelings.
Feelings.
Awọ ètè.
Awọ ètè.
Ètè òkè àti ètè ìsàlẹ̀.
Ètè òkè àti ìsàlẹ̀.
Ó yàtọ̀ fún awọ ẹ̀yìn ọwọ́ wa yìí.
Ó yàtọ̀ sí awọ ẹ̀yìn ọwọ́.
Awọ ètè méjèèjì.
Awọ ètè méjèèjì.
Pẹ̀lú awọ àtẹ́lẹwọ́.
Àti awọ àtẹ́lẹwọ́.
Ó súnmọ́ra wọn.
Ó súnmọ́ra wọn.
Ó tún wá tìkì jura wọn.
Ó tún wá tìkì jura wọn lọ.
Ó sì níṣẹ́ tí ń ṣe.
Ó wá níṣẹ́ tí ń ṣe.
Ní gbígbóná àti tútù.
Ibi gbígbóná àti tútù.
Ahọ́n.
Ahọ́n.
Pẹ̀lú ètè.
Pẹ̀lú ètè.
Awọ náà ni.
Awọ náà ni.
Ó fẹ́lẹ́ jura wọn lọ.
Ó fẹ́lẹ́ jura wọn lọ.
Iṣẹ́ tí ahọ́n ó ṣe.
Iṣẹ́ tá ahọ́n ó ṣe.
Ọwọ́ ò lè ṣe.
Ọwọ́ ò lè ṣe.
Lẹ́yìn èyí hùn.
Lẹ́yìn èyí ni.
Ẹ wá lọ sàlẹ̀ lọ́hùn.
Àwa lọ sàlẹ̀ lọ́hùn.
Ojú ara obìnrin.
Ojú ara obìnrin.
Ebi ń ṣe píríọ̀dù yẹn.
Ebi ń ṣe píríọ̀dù.
Ó yàtọ̀ fún ojú ilé ìgbẹ́.
Ó yàtọ̀ sí ojú ilé ìgbẹ́.
Awọ tí ń bẹ lójú ara òun.
Awọ tí ń bẹ lójú ilé ara.
Pẹ̀lú tahán.
Pẹ̀lú tahán.
Ó súnmọ́ra wọn.
Òun súnmọ́ra wọn.
Fún ládà.
Fún adùn.
Fún adùn.
Fún adùn.
Ti ilé ìgbẹ́.
Ti ilé ìgbẹ́.
Òun tí kì jura wọn lọ.
Òun tí kì.
Orí nǹkan fẹ́ jáde ń bẹ̀ ni.
Orí nǹkan fẹ́ jáde ń bẹ̀ ni.
Ó tí kì bí ẹ̀yìn bí awọ ẹ̀yìn ọwọ́ ló fẹ́ rí.
Òun tí kì bí awọ ẹ̀yìn ọwọ́ ló fẹ́ rí.
Wọ́n bá ń fi ẹ̀yìn ọwọ́ rẹ nu àsákàrí rẹ.
Tó bá ń fi ẹ̀yìn ọwọ́ rẹ nu àsákàrí rẹ.
Wọ́n ládùn tó mọ̀ gbọ́n bẹ̀.
Wọ́n ládùn tó mọ̀ gbọ́n bẹ̀.
Ó yàtọ̀ sí kó fi àtẹ́lẹwọ́ máa fi nu àsákàrí.
Ó yàtọ̀ sí kó máa fi àtẹ́lẹwọ́ nu àsákàrí rẹ.
Kéwú ni o.
Kéwú ni.
Kéwú lẹ̀ ń ké o.
Kéwú lẹ̀ ń ké.
Ọmọ àtẹ́lẹwọ́ rẹ kó máa fi wọ́ ọmọ àsákàrí rẹ.
Àtẹ́lẹwọ́ rẹ kó máa fi wọ́ ọmọ àsákàrí rẹ.
Yóò tètè mú lázà wá fún ọ.
Yóò tètè mú àdùn wá fún ọ.
Ó wá mú ẹ̀yìn ọwọ́ kó máa fi wọ́ ọmọ àsákàrí rẹ.
Ó wá mú ẹ̀yìn ọwọ́ máa fi wọ́ ọmọ àsákàrí.
Awọ tó wà ń bẹ yàtọ̀.
Awọ tó wà ń bẹ yàtọ̀.
Síra wọn.
Síra wọn.
Bẹ́ẹ̀ lójú dí àtòjú ara.
Bẹ́ẹ̀ lójú dí àtòjú ara.
Kí ló wá débẹ̀?
Kí lọ wá débẹ̀?
Wàtúhúnà mí ní èso àmàrà kún un lọ wọ́lọ́ ní ẹ ṣe lọ́nà tí mo ní ẹgbà sí.
Ọlọ́run ní ẹsẹ̀ lọ́nà tí mo ní ẹgbà sí ni.
Kí ló wá fi tẹ̀lé wattaqullah? Kí ẹ̀hẹ́ máa gbọ́ wattaqullah ìparí tọ̀hún ni.
إن الله يحب التوابين ويحب المتطهرين. ونساؤكم حرث لكم.
Ọwá fẹ́ kọ́ abá ti ṣe jìmọ́ o.
Ọwọ́ abẹ́ kọ́ wa bá ti máa ṣe jìmọ́ o.
Ìsìláàmù máa dá púpọ̀ o.
Ìsìláàmù dùn ọ̀dá o.
A má ṣe bí ẹranko.
Ká má ṣe bí ẹranko.
Ìyàwó yín, oko yín ni è.
Ìyàwó yín. Oko yín ni è.
فأتوا حرثكم أنى شئتم.
Bẹ́bá fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ súnmọ́ ìyàwó yín lọ́nà tó gbàdá.
Ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ súnmọ́ ìyàwó yín lọ́nà tó gbàdá.
Àní sí tún ẹ̀dìdé fún ọlọ́ọ̀kan bẹ̀rún. Àní ẹ̀dìdé fún ọlọ́ọ̀kan bẹ̀rún. Àní sí tún ọ̀nà tó bá gbà wù yín ni tó bá gbà rọ̀ yín lọ́rùn.
Ọ̀nà tó bá gbà wù yín, ọ̀nà tó bá gbà rọ̀ yín lọ́rùn.
Òun náà ní kẹ́ fi ṣe é.
عن جابر بن عبد الله رضي الله تعالى عنه.
Látọ̀dọ̀ Jábìrì ọmọ Abdullahi ọ̀nà ọlọ́nkọ́ mọ́ bá.
قال: كانت يهود تقول:
Kí ló wí? Yahuda máa sọ báyìí, àwọn Yahudi ìjọ Mósè.
من أتى امرأته في قبلها من دبرها
Ń bá lọ bá ìyàwó rẹ̀ lò pọ̀ láti fòrọ̀.
كان الولد أحولا.
Àhà, ibi tá ń lọ́nu. Tọ́mọ wọn bá jáde, ọmọ náà rí bákan bákan ni. Ẹ́ kò ní dàbí ọmọ gidi, bí kọ́ dàbí kọ́ yàfín, bí kọ́ dájú, kọ́ máa wọ̀ tún bí àwọn òsì, kọ́ máa wòsì bí àwọn ọ̀tún, bí kéri rẹ̀ wá kọjá bó ti mọ́. Nítorí pé ẹ gbé gbabi tó yẹ kẹ́ ẹ gbé gbà, ẹ gbé gbọbi tí Ọlọ́run ò fẹ́, àbí kọ́lọ̀ yọ̀rù, wọ́n pẹ̀lú ọmọ òwúlá bí. Ẹ ṣe ní mẹ́sọ̀ àmàràkúnmọ̀lá.
Ẹ ṣe níbi tọ́lọ́run ti pa yín láṣẹ.
فأنزل الله سبحانه: نساؤكم حرث لكم فأتوا حرثكم أنى شئتم.
Olúwa níyàwó yín ẹ̀yin náà lẹ́nìkan yín oko ní è. Bí ẹ bá fẹ́ wọnú ogun tó fẹ́ wọnú gáàdì ẹ̀,
Bí ẹ bá fẹ́ wọnú oko rẹ̀, ó lè wọ lọ́wọ́ ọ̀tún, ó lè wọ lọ́wọ́ òsì, ó lè wọ láti wájú, ó lè wọ látẹ̀yìn.
ó lè wọ́ lọ́wọ́ ọ̀tún, ó lè wọ́ lọ́wọ́ òsì, ó lè wọ́ láti wájú, ó lè wọ́ látẹ̀yìn. Ṣẹ́túnwọ́ ní wọ́n fi sọ̀rọ̀ àdúrà lẹ́ẹ̀kan ni ẹ o.
Àwọn bàbá wa fi bá sọ̀rọ̀ àdúrà lẹ́ẹ̀kan.
Muqaddimatul jima'i náà tún wá ń bẹ.
Gbogbo ní èrò ti síwájú kérò tó wọlé, òun náà tó wà.
Ní ṣàdúrà nìkan o.
Ní ṣàdúrà nìkan.
Mo fi sọ pé tó bá fẹ́ bímọ rẹ̀ dùn ìyàwó rẹ̀ nú.
Wọ́n tó fẹ́ bímọ rẹ̀ dùn ìyàwó rẹ̀ nù.
Muqaddimatul jima'i, àwọn nǹkan tá a ṣe ká tó bóbìn sùn.
Àwọn nǹkan tá à ń ṣe ká tó bóbi sùn.
Ẹdùnra inú ni.
Ẹ dùnra inú.
Ìgbá tí ìgbá mú èpè, ẹ̀fí wá bára yín sùn.
Ìdá tí ìdá pé pé lẹ́bi bára yín sùn.
Bọ́ bá lè doyún, ọmọ ò ní fẹ́ràn rẹ̀, kò ní fẹ́ràn yẹ́ ẹ̀.
Lọ́bẹ̀ lọ́ọ́ Ọmọ yìí ò ní fẹ́ràn bàbá, kò ní fẹ́ràn ìyá.
Ọmọ bú ò làbí nǹkan bú lẹ́ fi bí.
Ọmọ kú yóò jẹ́ torí nǹkan kú lẹ́bi bí.
Ọkọ́ dì mú tọ́lọ̀ wípé ẹ ṣètì síwájú ìwà dáadáa.
Ẹ ti síwájú ìwà dáadáa.
Ẹ̀dùnra inú, ra nǹkan fún ìyàwó rẹ̀.
Ẹ̀dùnra inú. Ẹ̀rà kan fún ìyàwó rẹ̀.
Bíjà bá bẹ́lẹ̀ parí ẹ̀.
Ìjà bá bẹ́lẹ̀ tẹ́lẹ̀
Ẹ má bàa bímọ jàngbọ̀n.
Ẹ má bàa bímọ ìjẹ̀gbọ̀n.
Ẹ má bímọ tí ó kó yín lówó dànù.
Ẹ má bímọ tí ó kó yín lówó dànù.
Ẹ wá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú ìyàwó yín, ẹ má lo ìyàwó ńlòkulò.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ má sobìnrin ṣekúṣe. Ó ti wà lábẹ́rẹ́ kó lè bàbá rẹ̀, tí kó lè ìyá rẹ̀, ìwọ bàbá, ìwọ nìyá, kí ló ń lálàsì rẹ̀ fún? Tọ́jú ẹ̀, Ọlọ́run lè ṣàánú rẹ̀.
Wọ́n náà tọ́jú ìyàwó rẹ̀ kọ́lọ́ lè ṣàánú rẹ̀.
Ìyàwó náà tọ́jú ọkọ.
Ìyàwó wọn náà tọ́jú ọkọ.
Kí ló mú ọkọ rẹ̀ káàkiri sí?
Nínú owó kọkọ rẹ̀ kì í sí.
Yóò rí ṣe.
Yóò rí ṣe.
Ẹ bàbá ti rí ṣe, yóò fẹ́ lómi, yóò fẹ́ lómi.
Wọ́n bá ti rí ṣe yóò fẹ́ lómi, yóò fẹ́ lómi.
Wọ́n á jẹ́ orí ọ̀fẹ́ pé ìyàwó ṣe dáadáa fọ́kọ, kọ́kọ ṣe dáadáa fún ìyàwó.
واعلموا أنكم ملاقوه.
Àlùkùránì ní ẹ rántí pé ẹ pàdé Ọlọ́run níjọ́ kan.
وبشر المؤمنين.
Tíra ń bẹ lódìdí tíra lọ́dọ̀ mi, Muqaddimatul Jima'i, tí èèyàn fi ṣe, tí èèyàn fi gbádùn obìnrin, tóbìnrin fi gbádùn ọkùnrin.